Ètè ló lomi ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀. Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ó ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ni lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóyè tó jẹ. Ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tó fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o. Ẹ pọ̀ mọ́ olóńgì ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o. Lóògùn ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kìíní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi, tẹ́ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orúgun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin gangan ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ̀ ń dá aṣọ ró wa wípé ààrẹ òpìtàn kò ní rí ọ, ìtàn wọ̀ gbọ́dọ̀ parẹ́. Tó bá di bí ìtàn iná lẹ fi ṣe kí ni o, lẹ fi gbé fún. Oníbodè ilẹ̀ Odùduwà, oníbodè ilẹ̀ Òtù, oníbodè ilẹ̀ Yorùbá yín náà ni ààrẹ òpìtàn. Mo ti sọ fún wa o, àsìkò tá a wà yìí kìí ṣogun ìbọn. Wọ́n ti kógun wá àti Ọlọ́run ṣeun àti lé gbogbo àwọn Fúlàní wọn kúrò lójúgbó. Nígbà wọn kógun wá, alé gbogbo àwọn Fúlàní wọn kúrò lójúgbó. Ṣùgbọ́n ogun tó kù ní ìsìn ni ogun ẹnu. Wọ́n fẹ́ fi ẹnu balẹ̀ Yorùbá jẹ́, wọ́n fẹ́ fi ẹnu ba àṣà wa jẹ́, wọ́n fẹ́ fi ẹnu ba ìtàn wa jẹ́, wọ́n fẹ́ fi ẹnu ba ilẹ̀ wa jẹ́, wọ́n fẹ́ fi ẹnu ba ìran wa jẹ́, láwọn aláìníran, láwọn aláìníbìí, láwọn aláìníran, àwa ọmọ aníbi níran, àwa ọmọlúàbí èèyàn. Ìdí ni o táàrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, fi wá di oníbodè ilẹ̀ Yorùbá láti dáàbò bo ilẹ̀ wa. Bákan náà o, aráyé o, ẹ bá mi jó o, ẹ bá mi yọ̀ o, aráyé, ẹ bá mi jó, ẹ bá mi yọ̀. Ẹ orí tún kádùn o, òní ọjọ́ kẹta oṣù kẹsàn-án ìní ọjọ́ ìbí mi o, mo tún lékún láyé o. Ààrẹ Lájí Abbas, òní ní ọjọ́ ìbí mi. Àgbà kì í pẹ̀kan ni, àgbà kì í pẹ̀kan ni, ààrẹ Lájí Abbas náà rèé o, àgbà kì í pẹ̀kan ni. Mo dúpẹ́ o, mo dúpẹ́ pé òkun, mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń ṣe àtìlẹ́yìn fún wa, tẹ́ ẹ̀ jójó tì wá, Tẹ́ ẹ̀ jẹ́ ó rẹ̀ wá. Ẹ má bínú pé a lè wá sí orí ètò ní àná. Ẹ má bínú. Ẹ fẹ́ ti gbàgbé ìtàn tá à ń bá bọ̀. A máa tẹ̀síwájú rẹ̀ ní alẹ́ òní pẹ̀lú ògo Ọlọ́run, torí mo gbọ́dọ̀ ṣe pápápá gan ni. A ní family meeting gan láàárọ̀ yìí tí n sì gbọ́dọ̀ dáhùn èèyàn ní agara. Ẹ mọ̀ pé ìtàn tó bá di bí ìtàn nínú ẹbí, àwa náà ni Ọlọ́run sọ pé ká súnmọ́ àwọn àgbàlagbà tí wọ́n á pè. Mo dúpẹ́ gidi gan o, mo dúpẹ́ gidi gan. A ní pẹ́ púpọ̀ lórí ètò, a sì kọ́ńkọ̀ọ̀kan. Ẹ máa bá wa pín ètò, ẹ sì máa bá wa share. Mo ní ọ̀tá ilẹ̀ Yorùbá àbí ọ̀tá Ìlọrin? Àrọ́pọ̀lọpọ̀ ní táwọn èèyàn ń sọ, gbogbo àwọn àáfàá wa ńlá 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 nílọrin, ẹ rí i pé pọ̀lọpọ̀ àwọn tó ń sọ̀rọ̀ jù, àwọn tó jẹ́ àáfàá náà ni. Wọ́n gbógun tì lọ́rin o, wọ́n gbógun tì lọ́rin o, wọ́n fẹ́ dojú ìjà ogun kan lọ́rin o, wọ́n fẹ́ bá lọ́rin jà o, gbogbo yín ẹ dìde o, gbogbo yín ẹ múra o, ẹ má jẹ́ wọ́n pa lọ́rin fa, ẹ má jẹ́ wọ́n bà lọ́rin jẹ́. Tán ní dojú ìjà wọn, wọ́n bá lọ́rin jà. Gbogbo ilẹ̀ Yorùbá lè bá lọ́rin jà. Níbo ni Ìlọrin dára gbà sí? Mélòó Ìlọrin ọ̀hún? Ìlú kan bí Ìbàdàn tiẹ̀ ṣe tóbi ló, Ìbàdàn tó tiẹ̀ tóbi, kí Ìbàdàn wọn pé wọ́n fẹ́ bá Ìbàdàn jà, wọ́n fẹ́ dojú kọ Ìbàdàn níbi tójú ti làdé yìí. Àbẹ́yìn ni kẹ́ ẹ jáwọ́ nú iṣẹ́ ẹbí àti ètè bú yín àti rẹ́dẹ̀rẹ̀dẹ́ táwọn ọmọ yín ń kó bá yín ní kẹ́ ẹ jáwọ́ ń bẹ̀. Ogun wọn ń bá lọ́rin jà, ogun wọn ń bá lọ́rin jà. Kí ni Ìlọrin lè dá ṣe? Ẹ dákọ tí Ìlọrin lè dá ṣe tí ó bá fi tilẹ̀ Yorùbá kún. Wọ́n pè yín sí North Central, tẹ́ ń pè yín sí North, tẹ́ ń pè yín sí àrí gbogbo àríwá Central tẹ́ wà. Kí ni tẹ́ ẹ dákọ dáadáa tó bá yín láti bẹ̀ nílọrin? Ẹ dákọ dáadáa kan, torí pé ilẹ̀ Yorùbá ni, ilẹ̀ Yorùbá náà lẹ ti ń rògbò yín lò. Ẹ dákọ dáadáa kan tẹ́ lè rí mú bọ̀ North. Ká jẹ́ kó rí ìwó pé là ń sọ. Ilẹ̀ Yorùbá nìlọrin, ìlú Yorùbá nìlọrin, àṣà Yorùbá ló nìlọrin. Ní àná nísìnyí, wọ́n ń jẹ́ kínní emir jáde, wọ́n kó gbogbo àwọn àṣà Fúlàní jojú ọ̀gbà yìí ti sẹ́sà sásà Islam tẹ́lẹ̀ ń jà fún un. Ṣé gbogbo ìmúra emir àti gbogbo bó ṣe ṣe, ẹ tọ́ka sí tó fi jọ ti Islam ń bẹ̀? Ọ̀ya, ẹ mú wá ní tó fi jọ ti Islam. Tẹ́ ẹ bá nítorí pé emir ń wé láwàní, mùsùlùmí nìkan ní ń wé láwàní. Mo rò pé orí ẹ̀ ò pé. Ó lọ sí India kọ́ lọ wọ àwọn Hindu, lọ sí Iran. Lájọ tó ti ayé ti dáyé ni wọ́n ti ń wé láwàní. Láwàní ò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Desert ni wọ́n, torí eruku ni wọ́n fi wé láwàní. Ọkùnrin a máa bójú, obìnrin a máa bójú nínú desert. Kí ni ẹ máa sọ? Tọ́ba tí a bá wá wọ òfì tẹ́ ń kó lẹ́kẹ̀ẹ́ ọ̀rùn, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, ẹ wà máa bínú. Ẹ dákọ̀ àṣà gbogbo bí emir ṣe múra wọn, ẹ dákọ̀ ohun tó fi jọ mọ́ àṣà Ìsìláàmù tá a rí lánàá àti gbogbo àwọn àsọmọgbé àtàwọn oníkàkàkí. Ó yẹ ẹ dákọ̀ o. Bóyá Saudi Arabia wọ́n ti ń fọn ro kàkàkí èèyàn, Saudi wọ́n ti ń fọn. Láàmú apá fúnra wa. Ẹ fà wá náà lẹ̀ jẹ́ àṣẹ tiwa. Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ lọ́rọ̀ ẹ̀sìn sọ, ẹ kọrí sí North tí wọ́n pín yín mọ́. Àwọn ni ẹ lọ mọ́ bá sọ̀rọ̀. Kò sí tọ́kàn yín. Ogún ilé tiwa ńlẹ̀ Yorùbá. Ẹ ti lé ẹ̀yin náà lẹ́ni ẹ ṣe Yorùbá o, Ìlọrin ẹ ṣe Yorùbá. Ẹ sì lè sọ̀rọ̀ kan. Bí ará Ìlọrin bá sọ̀rọ̀ kan, àáfàá Ìlọrin bá sọ̀rọ̀ kan, ẹ dákọ̀ ilẹ̀ Yorùbá lẹ́ẹ̀mẹ́ta lórí ọ̀rọ̀ kan. Kí wàá lóde? Yorùbá ò jìnnà sí yín lẹ́nu. Ẹ fi wálẹ̀. Sáwọn eléégún wa, ọmọ wa ni. Sáwọn ọlọ́yà wa, bàbá wa ni. Sáwọn Ṣàngó wa, bàbá wa ni. Sáwọn olóró wa, èèyàn wa ni. Ẹ fi wálẹ̀. Bá a ṣe ń mánéjì ara wa nu, bá a ṣe ń mánéjì ara wa nu. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti bu ọwọ́ lu Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun tí ó jẹ́ atókù oríire. Wọ́n mọ̀mọ́ oyè ní Ìṣẹ́yìn. Ọláwálé Oyèbọ́lá ni wọ́n mú. Wọ́n dá ifá o, wọ́n dá ifá. Ifá mú èèyàn mẹ́rin pé àwọn mẹ́rin yìí o, òṣùwọ̀n wọn kún. Lẹ́yìn ìgbà wọ́n gbé yẹ̀wò tán, wọ́n rí i pé Ọláwálé Oyèbọ́lá òun náà ni gbogbo ìlú ni wọ́n panupọ̀. Kò sínú o, ara wọn tí ó kùn sínú ara wọn. Kódà Ìbàdàn gan tá a máa ń tò, tá a ti ń tò, tá a ti mẹ́tọ́ bá kàn lójú ẹlòmíì ni kò sì pè mí ní mo wà bẹ́ẹ̀ báyìí, bí ó ṣe rí náà nù. Ṣùgbọ́n ẹ gbà fọ́ Ọlọ́run, ká gbà fọ́ Ọlọ́run ní sinmi, ká gbà fọ́ Ọlọ́run ní sinmi. Ọláwálé Oyèbọ́lá ní ọjà sẹ́yìn, ká gbà fọ́ Ọlọ́run ní sinmi. Àìgbà fọ́ Ọlọ́run ìyọnu ni, àìgbà fọ́ Ọlọ́run ìyọnu ni.
Torí pé Ọláwálé Oyèbọ́lá ni yóò jà sẹ́yìn kágbà fọ́ Ọlọ́run nísinmi. Àti mọ́mọ́ oyè náà, àti mọ́mọ́ oyè ní ìlú Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ àwọn tá à ń fọ Gandhi kírísítẹ́nì ní kíni ìrọ̀lẹ́ afẹ́jọba ní kíni. Nígbà tí wàá jẹ́ kírísítẹ́nì, èmi ààrẹ òpìtàn tí mo wá jẹ́ mùsùlùmí, màá wá débẹ̀, kábíyèsí wà ní kí n má wọlé, òun ní sílẹ̀kùn ààfin fún mi. So kálẹ̀ ilẹ̀ Yorùbá wà lálàáfíà ní ká sì wà ní ṣọ̀kan ẹni àti ẹ̀dúpẹ́. Ògbómọ̀ṣọ́ ń súnmọ́, ó súnmọ́ àwọn ará bí, ó súnmọ́ àwọn ará bí, ó súnmọ́ wọn. Jackman tó ti sọ̀rọ̀ lánàá bí ṣe máa ń sọ, bàbá elépè, elépè, àáfẹ́ elépè, ó ti sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ láwọn ọmọ Jackman pé mi mo jẹ́ káwọn ọmọ. Bẹ́ẹ̀ ni, àáfà dáadáa ni Jackman, àáfà èèyàn dáadáa ni Jackman, àáfà dáadáa ni wọ́n lè mi mo jẹ́ káwọn ọmọ tí ń jẹ́ Jackman páwọn tí ẹ̀ gbọ́ orúkọ rẹ̀ rí. Iṣẹ́ tó lọ́n rà wá nù káwọn máa promote àwọn èèyàn ni, ká máa promote àwọn èèyàn ni. Ẹ jẹ́ ká lọ wo ní tí Jackman sọ ní àná. Ẹ jẹ́ ká lọ wo ní tí Jackman sọ ní àná. Ẹ wá tó gbọ́ nǹkan àáfàá nù, wọ́n mọ sáà mọ́ dá gbogbo ẹ̀rú àáfàá nù. Ẹ jẹ́ gbọ́n tá àáfàá Jackman fẹ́ bá wa sọ.
Ẹ máa wò ó láìpẹ́.
Bàbá, ẹ máa wo láìpẹ́.
Ẹ máa wò ó láìpẹ́.
Gbogbo àwọn tí wọ́n yọ́nú sí Ìlọrin.
Gbogbo àwọn tí wọ́n yọ́nú sí Ìlọrin.
Tí wọ́n á fi ọ̀rọ̀ tí ò dáa ránṣẹ́ sí Ìlọrin.
Tí wọ́n fi ọ̀rọ̀ tí ò dáa ránṣẹ́ sí Ìlọrin.
Mo fún yín lásìkò díẹ̀.
Àwọn nípa wa wọ́n fún wa lásìkò díẹ̀.
Èyí tó ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ní ní mọ́.
Èyí tó ti ní tẹ́lẹ̀ kò ní ní mọ́.
Èyí tó ti dèèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò gbọdọ̀ déèyàn mọ́.
Èyí tó ti dèèyàn tẹ́lẹ̀ kò gbọdọ̀ jẹ́ èèyàn mọ́.
Èyí tí wọ́n ti ń pè ìdásọ̀rọ̀ ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti já. Torí network wọ́n ti já.
Torí pé network wọ́n ti já.
Níjọ́ wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí Ìlọrin.
Níjọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí Ìlọrin.
Wàláhì làzim, network wọ́n ti já.
Náà ni network wọ́n ti já.
Ẹ máa fura sí wọn dáadáa. Kọ́dà ẹni ó ní inú wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ òde náà.
Ẹ bẹ̀rẹ̀ sí sọ wọn, ẹni lówó nu wa yóò dẹni lẹ̀.
Kò sí ẹni tó dájú
Ẹni ní inú wa yóò dẹni àbùkù.
Kò sẹ́ni ó dájú kọ Ìlọrin.
Kò sẹ́ni tó dájú kọ Ìlọrin.
Tó sọ sí.
Tó láṣeyọrí ń bẹ̀.
Wọn ò gbọ́dọ̀ sọ sí ìdí.
Wọn ò gbọ́dọ̀ ṣàṣeyọrí ni.
Ẹ máa wo fàǹtẹ́sìrú.
Ẹ̀yin ẹ wò.
Innama akun minal muntasirina. Bẹ́ẹ̀ yóò ṣe máa wù àwọn náà jọ máa wò bẹ́ẹ̀.
Ẹ̀yin tí wọ́n yẹn làwọn náà wò.
Àtẹni tí ń bẹ lókè wọn, àtẹni tí ń bẹ nsàlẹ̀ wọn, àtẹni tí ń pè é máa ń sún, àtàwọn tí ń wí pé ẹ àwọn ń bẹ lẹ́yìn, ẹ máa wọ́n.
Ẹ máa wo gbogbo wọn.
Wàgúlìbù unalika fanqalabu sabirin. Ọ̀rọ̀ wa di pé fàkùtì adabiru al-qawmi alladhina zalamu. Ìlọrin wa sí wa alhamdulillahi rabbil alamin. Bá a ti ṣe lọ nínú.
Bá ti ṣe.
Bá a ti ṣe lọ nínú.
Bá ti ṣe nílọrin yẹn.
Ẹ fún wa lẹ̀.
Ẹ fi wọn lẹ̀.
Ẹ máa wọ Ọlọ́run.
Ẹ máa wo Ọlọ́run.
Ẹ máa wọ Ọlọ́run.
Ẹ máa wo Ọlọ́run.
Àwọn tí wọ́n dájú fún ànábì Mákà àwọn ọ̀sọ̀ síbi.
Àwọn tí wọ́n dájú kọ ànábì Mẹ́kà àwọn aláṣeyọrí.
Ìlọrin ní iṣẹ́ Mákà, iṣẹ́ Mákà ńlọrin jẹ́.
Iṣẹ́ Mẹ́kà Ìlọrin jẹ́.
Náà ńlọrin jẹ́. Ẹni bá lóun wọ́n dájú kọlẹ̀ yìí.
Ẹni bá lóun dájú kọlẹ̀ yìí.
Yọ wọlá ń tẹ́yìn náà gbé lọ́wọ́ bẹ́ẹ̀ ti jòkó yìí.
Yọ wọlá ń tẹ́ gbé lọ́wọ́ bẹ́ẹ̀ ti jòkó yìí.
Yọ wọlá pé sí àfa àlímẹ̀ gbogbo yín gbé lọ́wọ́.
Yọ wọlá pé sí àfa àlímẹ̀ gbogbo yín gbé lọ́wọ́.
Gbogbo wọn pátá Ọlọ́run ò ní kí wọ́n lóore bọ̀.
Gbogbo wọn pátá.
Ọlọ́run ò sì ní fún ilé wọn lọ́wọ́.
Olúwo sì ní fún ilé wọn lọ́wọ́.
Gbogbo ẹni tí ń bínú Ìlọrin.
Gbogbo ẹni tí ń bínú Ìlọrin.
Ní gbogbo àyíká
Ní gbogbo àyíká yìí dábàá wà.
Wọn ò ní máa bẹ dáadáa.
Wọn ò ní máa bẹ dáadáa.
Wọn ò ní máa bẹ dáadáa.
Wọn ò ní bẹ dùnú.
Wọn ò ní máa bẹ mẹ́ẹ̀dùnú.
Wọn ò ní máa bẹ mẹ́ẹ̀dùnú.
Ọlọ́run ti parí rẹ̀ ni.
Olúwa ti parí ẹ̀.
Èyí tó bá ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó ní nínú ìwọ̀n lòun fẹ́ fi dájú kọ̀ lọ́nà lọ́wọ́ gbà.
Ńlá rí wọn etí Jackman gbé sórí TikTok nìyẹn, torí àáfàá TikTok ní Jackman tó gbé sórí TikTok nìyẹn. Jackman kan náà ló bẹ̀rẹ̀ èpè, àwọn èpè pọ̀ lẹ́nu ẹ̀ gan. Àáfàá kan ṣe wáàsí láti condemn kinní náà kàlẹ́ tó ń fáwọn èèyàn odùfà, torí odùfà làwa máa ń pè. Ó dàbí ọ̀rọ̀ alukuran ni ìgbà tí ànábì Yunus tí wọ́n fẹ́ gbé jù sínú omi. Ṣé Quran chapter 10 kọ́ ni ọ̀rọ̀ ànábì Yunus wà tí Ọlọ́run ránṣẹ́ tó wá ń sá lọ? Wọ́n wá ní wọ́n ìgbà táwọn àfọ́bà tó wà, wọ́n ní wọ́n ṣẹ́ kéèké. Kí ni jẹ́ wọ́n ṣẹ́ kéèké? Wọ́n dáfá, wọ́n dáfá, wọ́n ṣẹ̀ṣẹ̀ kì í fà ti wà tipẹ́. Kéèké ni wọ́n ṣẹ́, iná ni wọ́n mọ ajé tí wọ́n fi mọ̀ yí pé eléyìí lọ́sẹ̀, eléyìí ló fẹ́ kó bá wa. Ẹ wo ìmọ̀. Gbogbo àwọn àfọ́sì ní rí yún Àlùkùránì, àfi ká máa condemn tọ́lọ́run condemn. Ànábì Ọlọ́run ní Yunus o, wọ́n ṣe mú ajé, ajé ṣe mú, wọ́n ṣe mú ajé, ajé ṣe mú. Nígbà tẹ́ Jackman ń ròyìn àfọ òkúta gidi, wọ́n sì nà lóńdè, Wọ́n ṣe gbogbo ẹ̀, ó wá dúró báyìí, ó ní ẹ máa kó. Nígbà wọ́n nà tán sún wọn tán, wá ló kó àbọ̀ tán. Ní bàbá wa Òkúta Gidi àná, bàbá ò túra lẹ̀ ni, mo ò túra lẹ̀. Àáfàá tá a bá nà ló ń dè tó ń dé ọ̀bá ràn, ká dúpẹ́, ó wà lákọni, kò sí Islam tako. A ti wo ní yídì, mo ti post ẹ̀, tí wọ́n gbé dágà, tí wọ́n gbé lé bàbá wa ìmáàmù padà tẹ̀ ẹ́ ọmọlọ́mọ. Iṣẹ́ kan bẹ, ó dùn mí ní ìgbà lọ́wọ́ àwọn bàbá wa múránù ológun lọ́dọ̀ wa mọ́tàlá kí wọ́n tó kú. Ọ̀gá ni wọ́n máa fi ṣe. Tẹ́yìn bá fẹ́ sáyàn ládàá báyìí, àdá wọn máa wé mólúwẹ̀ lọ́wọ́ ni. Yọmọ nǹkan bẹ́ẹ̀lẹ̀ Yorùbá o, nǹkan bẹ́ẹ̀lẹ̀ Yorùbá, àdá wọn máa wé, yọmọ wé mólúwẹ̀ lọ́wọ́ báyìí ni. Ìwọ tó bá wá mọ̀ pa àáfàá ni ọ́, ipò oògùn ò lè ràn ọ́, mọ̀ wọ agbádá, wọ níkà, àlá rẹ kọ́ wọ short níkà, wọ́n wá náà ló ń dè, ahọ́n rẹ̀ ó gùn tó báyìí, bàbá rẹ̀ ó sì máa yọ ni, ahọ́n rẹ̀ á máa yọ ni. Àáfàá wo lògùn ò lè ràn? Àfẹ́ńbá lájẹsára tó ti rìn, ipò oògùn ò ní ràn. À má sọ bẹ́ẹ̀, àṣà tí ó dá nìyẹn, má bá wọn dáṣà yẹn o. Pógùn ò lè ràn, àáfàá kan má bá wọn dáṣà yẹn o. Torí wípé ànábì wa Muhammadu gan, kí lọ́lọ́run fi sọ kúlẹ̀ àwùsù méjèèjì kalẹ̀? Ṣápítà tó parí àlùkùránì méjèèjì, wọ́n múra ànábì, wọ́n fi di kókó 11, wọ́n wá tó lọ sínú kànga tómi ẹ̀ ti gbẹ ọbẹ̀, wọ́n parí iṣẹ́ sígbà wọ́n sóògùn tán, wọ́n wá lọ gbé e bẹ́ẹ̀, wọ́n wá gbókùtà lé, wọ́n wá iyẹ̀pẹ̀ lé. Ànábì ò lè dìde, ìnira yìí pọ̀. Ọlọ́run fi wá sọ kúlẹ̀ àwùsù méjèèjì kalẹ̀. Ànábì nu, ànábì nu wàhálògùn wọ́n ń nẹnìkan ló ń dè kọ̀ọ̀ràn bàbá ń bàbá ẹlẹ́lẹ́ni ìyẹn lẹ́nìyẹn. Ó dàbí kiri tọ́ba Solomoni ṣe, èèyàn fẹ́ lọ já ewé, ọkàn bàdà bọ̀ ní ọba Solomoni gbé lẹ̀ má dira o, gàgà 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 ilé ayé. Now ẹ wá já padà. Jackman ó ti sọ̀rọ̀, kì í sì sóun nìkan ní ń sọ̀rọ̀ yìí, torọ́rọ̀ tọ́lọ́gbọ́n bá sọ, ẹnu àṣírí la ti ń gbọ́. Bí gbogbo wọn ṣe máa ń wínú, wọ́n ń bínú Ìlọrin, wọ́n bá Ìlọrin. Ìlọrin nìkan ní ìlú tí ń bẹ nílẹ̀ Yorùbá tí wọ́n ń bínú. Bẹ́lẹ̀ ọba wí, wọ́n ń bínú Ìlọrin. Bẹ́lẹ̀ ọba wí, wọ́n ń bá Ìlọrin jà. Kí láadé? Ìlọrin náà ni. Ta ní ń bínú Ìlọrin? Ilẹ̀ Yorùbá lẹ̀ ń bínú ni, àbí Ìlọrin ni wọ́n ń bínú? Ọ̀tá ilẹ̀ Yorùbá ni àbí ọ̀tá Ìlọrin? Ẹ̀yin lẹ̀ ń bínú ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ̀ ń dìtẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ̀ ń fẹ́ ká burú ọ̀sẹ̀lẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ̀ ń ba ilẹ̀ Yorùbá jẹ́. Lẹ́yìn kìí ṣe gbogbo àwọn àfáà lọ́rin o, láwọn kàńdá tó ṣe pé wọ́n ti dẹrú Álímì. Ẹ̀rí iṣẹ́ Álímì wọ́n jẹ́. Sálímì ló mú Islam wọ lọ́rin? Àfáà Álímì ló mú Islam? Àláàfáà Álímì ò gbìyànjú sóun ló mú Islam wọ lọ́rin? Kò sáwọn àfáà ń bẹ̀. Iṣẹ́ àfáà Álímì bó wọ́n ń jẹ́, òun ló pilẹ̀ Islam nílọrin. Àfáà Álímì ò pilẹ̀ Islam nílọrin. Tíra tó bá wá fi yín lọ́kàn balẹ̀ ipa àfáà Álímì ló pilẹ̀ Islam nílọrin, ẹ tó mú jáde. Ìtàn ni o, tíra ni o, ẹ mú jáde kárí. Ó ń jálà bí Àfọ̀njá ilà àfáà Álímì tẹ́ fẹ́ gbọ́nù, àwọn ó sì sọ, á sì ṣàlàyé ẹ̀ fún yín. Ó ń jálà bí Àfọ̀njá, ìwọ jókòó ń bẹ̀ o. Àwọn ọba, àwọn baálẹ̀, àwọn alágbára, àwọn olówó ńlẹ̀ Yorùbá, wọn a máa lo àwọn babaláwo tí wọ́n máa lọ. Bàbá oníṣègùn kan wà, wọ́n wà bá wọn ṣe nǹkan. Ẹlòmíì lè lo òṣùpá 3 nílé wọn, ẹlòmíì lè lo oṣù 6, yóò bá wọn ṣe nǹkan kó wọ́n tó padà lọ. Irú ẹ̀ nígbà tí wọ́n bá wá ṣe bá wá dáa, ẹ̀jẹ̀ oògùn ni bàbá yín wá gbà tọ́lọ́yọ̀ọ́ dùn, òun ò relé mọ́. Wọ́n máa bá dáa tí kìíní ìbá ṣe o, àá wà lóṣùpá bíi 5 o, àá wà lẹ́yìn ọdún kan o, ẹ̀jẹ̀ o, àá wà á gbà o. Tàbí tó bá ti bá wọn ṣe tán rí pé ó ti ṣiṣẹ́, ẹ̀jẹ̀ máa lọ, yín wàá gba ẹ̀jẹ̀. Nígbà bá ṣàfẹ́ wá gba ẹ̀jẹ̀ wọn, ìlú bá dùn, wọ́n bá dá ọ̀pọ̀lọpọ̀ ẹlòmínà ọba dé. Ah, wọ́n lẹ́yìn lẹ́bàá alágbájá ṣe kinní kan, ọba jókòó, ẹ̀jẹ̀ oògùn wọn wá gbà tí wọ́n lọ́yọ̀ọ́ dùn, àwọn òrèlé mọ́. Bẹ́ẹ̀ ṣe ń lo àwọn àáfàá náà nígbà ìsìláàmù náà tó dé, làwọn àáfàá oúnjálàbí náà wà ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìbílẹ̀ tí ń bẹ lọ́wọ́ àwọn bàbá wọn, wọn ò dánù, wọ́n papọ̀ mọ́ tíra. Àwọn ráwọn tíra míì gbà káàkiri, àwọn tápà, àwọn Yorùbá kálukú jọ ń fi ń kúnra wọn, wọ́n tó fi ń produce nǹkan míì. Irú ẹ̀ ni Álímì náà ṣe dọ́dọ̀ Àfọ̀njá tó dún jálàbí rẹ̀, yọ̀ọ̀bà bẹ́lọ̀, yọ̀ọ̀bà di tíra. Ó ṣe fún Tóyè jẹ́ lÓgbómọ̀ṣọ́, wọ́n rí tíra sórígun mẹ́rẹ̀ẹ̀rin Ògbómọ̀ṣọ́ sẹ́lẹ̀ mọ̀tàn yìí. Ó ń kínú, ó ń jálàbí ní Álímì.
Lójú ẹlòmíín náà ní síta wọ́n ti bọ́ Álímì inú pé kì í so ń jálàbí, ó ń jálàbí ni, ó ń jálàbí ó ní Álímì èyí tó ṣe dọ́dọ̀ Àfọ̀njá nu. Ìlú tá àáfàá kan ọba sì lọ, tó bá já àáfàá láti ta, àwọn àáfàá ò ti wà ń bẹ̀. Tọ́dà tí ọba síbẹ̀, ta ló fẹ́ lọ dé bá? Wọ́n bẹ orí ẹ̀ dànù ni. Ta ló fẹ́ lọ dé bá? Abẹ́rò pé bá a ṣe lè wọ̀lú nìsín, ìlú máa ń ní odi tó yí ìlú po. Ẹ tí ń wọlé, ẹ tí ń jáde, wọ́n mọ̀. Oníbodè ọ̀ ń bẹ. Bí mo ṣe di oníbodè ilẹ̀ Yorùbá yìí, oníbodè máa bẹ́ ń gbà náà tí ó máa sọ ta ní wọlé, ta ní jáde. Bẹ́ẹ̀ náà ní sí oníbodè àsìkò yìí, ìtàn wo wọ́n ń sọ, ọ̀rọ̀ wo wọ́n ń sọ, bẹ́ẹ̀ náà la ṣe ń sọ. Kí wọ́n bá fẹ́ fi bínú Ìlọrin, Ìlọrin ní bínú Yorùbá. Ìdílé Álímì ńlọ́pọ̀ ọmọ Yorùbá, ńlọ́pọ̀ olóore rẹ̀, ńlọ́pọ̀ Àfọ̀njá. Ìdílé Álímì ni. Àwa sì ti foríjì wọ́n torí wọ́n ti render apology níjọ́ tí àwọn Àfọ̀njá lọ. Ẹ̀mí aláwọn àwọn náà wá bá wa ní àlè wá bọ̀ àrífín, ó ṣàníkà wá bọ̀ nílùú wa. Nígbà wọ́n sá bẹ̀bẹ̀ ẹ jẹjá gbàgbé àná, wọ́n lọ. Nígbà wọ́n sì dé, ah, gbogbo ẹ̀yin èèyàn dìde, onílùú ló dé yìí. Àwọn Jackman wọn ò gbọ́yìn, wọn ò sí láyé pé àwọn onílùú ló dé yìí. Kíru Jackman mọ bá mi wí pé tíra bàbá wa ṣé ká dámọ̀ ká a sì ti kéékèèké, àní ó gbé tiẹ̀ wá ọ̀dà àti ké tiwa àti fa àti tú. Bàbá dámọ̀ ní pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni, pé lánàá, lónìí, títí láì ilẹ̀ Yorùbá ni. Ẹlẹ́ẹ̀kejì, Ládẹrin lọ́tẹ̀ Ìlọrin, Sheikh Adam sọ the same tira. Ìwọ Jackman wàá mú jáde ké fún gbogbo ayé káyé ọgbọ́n kó o sì tú. Ọ̀tán ọ̀rọ̀ yóò le. Ọ̀dà ọ̀tẹ́ bá tú fún gbogbo ayé, ìwọ the same page táwa ké tá a tú náà ni wàá tú kí gbogbo ayé wá wò. Inú mi kú dùn. Àwọn àáfàá pọ̀ online, àwọn àáfàá ẹ máa wọ ọmọ mi ẹ̀tẹ̀ ní mọ̀ pé mi tí tí kéwú ni, mi tí tí kéwú. Wá wí ẹjá gbọ́, ẹjá gbọ́ lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ máa wò ó láìpẹ́.
Jùlọ bàbá, ẹ máa wo láìpẹ́.
Ẹ máa wò ó láìpẹ́.
Gbogbo àwọn tí wọ́n yọnu sí Ìlọrin,
Gbogbo àwọn tí wọ́n yọnu sí Ìlọrin,
tí wọ́n á fi ọ̀rọ̀ tí ọ̀dà ránṣẹ́ sí Ìlọrin,
tí wọ́n fi ọ̀rọ̀ tí ò da ránṣẹ́ sí Ìlọrin.
Mo fún yín lásìkò díẹ̀.
Àwọn ìfọ̀ wa wọ́n fún wa lásìkò díẹ̀.
Èyí tó ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ní ní mọ́.
Èyí tó ti ní tẹ́lẹ̀ kò ní ní
Ẹ máa gbọ́ èpè lẹ́nu àáfà. Ìwọ tó ń fi ọ̀rọ̀ tí ọ̀dà ránṣẹ́ sílẹ̀ Yorùbá, tó ń búyà ńlá wa Ọya, àbọ̀ mọ̀ pé èèyàn lọ́ya sọmọ ọmọ iye nígbà tí Aláàfin Ṣàngó lọ àti ibi tí Ọya ti wá, ọmọ mélòó lọ yá bíṣẹ́ lọ́yọ̀ ọ̀fọ́mọ́lẹ̀? Àbọ̀ mọ̀ pé lu ra ń bẹ dòní, ìra sọmọ pé ń bẹ dòní. Ìwọ tó bú Ọ̀rúnmìlà, baba ńlá ọlọ́wọ́ àrèrè, baba ńlá ajérò ọwárangún, baba ńlá alára, àbọ̀lọ́ ọmọ ipò ọba aládé ni Ọ̀rúnmìlà. Ìwọ tó wá ń bú Ṣàngó, tó ní ká gbé Ṣàngó àti sí Ronaldo sẹ́gbẹ̀ẹ́ ara wọn, èmi náà sì ní ká gbé Emir àti sí Ronaldo sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Àbọ̀ ọmọ pàláàfin Ọ̀yọ́ kẹrin, àtúbọ̀tán tí bá ń bú ọba wa, tí bá rọ́ba wa, àtúbọ̀tán rẹ̀ ò ní í dáa. Àtúbọ̀tán tí bá ń fẹnu àbùkù kan ọba ilẹ̀ Yorùbá, láwọn tó ṣe pé wọ́n múlẹ̀ Yorùbá lọ́wọ́, wọn ò jẹ́ kílẹ̀ Yorùbá ó parẹ́, àtúbọ̀tán wọn ò ní í dáa. Ẹ máa wò wọ́n, ìgbẹ̀yìn wọn ò ní í dáa pẹ̀lú. Torí Jackman rò pé òun mèpè iṣẹ́, bó sì ti sọ múra dojú èpè kọ mí, kọ wá rí, kọ wá gbóòórùn ara rẹ. Àdéhùn tí mo ti ṣe, gbogbo báwọn yẹn ṣe ń pè mí tó lórí ìbanilórúkọjẹ́ àti rọ́bàǹtàbàǹtà tó pamọ́ mi, mi ò ní nǹkan kan ṣe. Mo ti wà láì mo yáfẹ́ fọlọ́run, èmi ò tiẹ̀ ṣe ìrìn a máa gbé yẹn lọ kóòtù nígbà tí ọ̀lẹ́ ní máa gbé yẹn lọ kóòtù. Bú mi kí n bú ọ ní face to face, bú mi kí n bú ọ, ṣépè fún mi kí n ṣépè fún mi, rọ́ mi ń tàn kí n rọ́ ń tàn. Tí dáhùn bá tán lẹ́nu, ìbéèrè ò lè dìjà. Tí bá ní mo gbé lọ nísìn, mo ní à wọ́n lọ mọ́ mi. Ìjọ mọ̀ pariwo kiri náà ni pé ọ̀rọ̀ ẹ̀sìn ni ó wọ́n mú torí ọ̀rọ̀ ẹ̀sìn ni. Sẹ́mi ẹ̀ ṣe mùsùlùmí, èmi tí ń bà ló kọjá wọn ẹ̀ ṣe mùsùlùmí. Àwárà àfáà kan nílọrin kọjáde kọ́kàndẹ́mu rọ́tọ́pa. Tábà wá gbé ní ìṣẹ́ wa máa pe nọ́mbà wa wà lẹ́tàlẹ́. Mo fọlọ́ba búra, tí wọ́n bá gbé Jackman lórí tó ṣe, yọ wọ bèbí ẹ̀wọ̀n. Mo tún fi ọlọ́ọ̀bá búra lórí àwọn àdáparọ́ tó pamọ́ mi. Ìgbà lẹ́wàá máa pè, lẹ́wàá máa pọ̀ ọmọ mọ́ta là ní ọmọ àfáà ni, lẹ́wàá máa pe chief imam Ìbàdàn, lẹ́ẹ̀máa pe ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá, lẹ́ẹ̀máa pe wàsíìrì ilẹ̀ Yorùbá Adékílékún.
Kìí ṣe wàsíìrì mu Olúwo àti mufti tàún o. Lẹ́wàá máa pe bàbá wa Alimiskin Bilai mufti àgbà. Tá a bá pe mufti Alimiskin Bilai, tá a bá pè ní mufti Ìlọrin déédéé, bá pè ní mufti Kwara State déédéé, tí gbogbo àfáà ilẹ̀ Yorùbá bá pawọ́pọ̀ yìí pé mufti ilẹ̀ Yorùbá dà mọ́, tí èyí jẹ́ kó rí bẹ́ẹ̀ ni wípé torí pé ti North ni wọ́n pín àárín gbùngbùn, àríwá ni wọ́n pín Ìlọrin mọ́. Àwọn North, àwọn àríwá alọ́bẹ̀ yọ̀ náà ni o, tí wọn ò rí wọn bí nǹkan kan o, pé tá a bá jẹ kù, ẹ máa sa tábìlì jẹ, a sì ní ẹ máa bọ̀ ńlé ibi tẹ́ ẹ ti máa ṣe bí ọlọ́ba ẹ̀ gbọ́, ẹ wàá máa pè. Kò sẹ́nì kankan tó jáde tó condemn rọ́tọ́pa. Inú mi dùn ní ìsànà ní àbíjẹta, wọ́n pè mí láti lára àwọn òṣìṣẹ́ sóbí, pè mí pé níbo ni Jackman ti ríran dáradára tí ń sọ, pé níbo ni Jackman ti ríran dáradára tí ń sọ pé wọ́n ti iléeṣẹ́ rédíò kan nítorí ìgbẹ́ tí wọ́n torí tí wọ́n ti iléeṣẹ́ rédíò. Èmi nìkan ló pìtàn tí ò tí gbàwé ilé ẹjọ́ rí wípé lórí ìtàn tó bá sọ. Kí lọ́dẹ̀ fà ni pé mo ti wà well prepared, ẹ̀rí lèmi máa ń dólé lórí. Lágbájá wélé, lágbájá wélé, lágbájá wélé. Mo ṣe ètò kan ní ọdún kan, àwọn kan wá pè mí látòjì báyìí, mo sọ̀tàn Délé Solú Òjé. Wọ́n wá pè mí, ẹni ẹ sábà ẹ̀sìn ní pè mí ẹ lórí ìtàn tí mo sọ sẹ́dí kìíní kan. Egun míì náà tó pè mí ní, "Excuse me, mo ti sọ ìtàn mi, mo dẹ̀ ti mẹ́rìí wá. Nǹkan méjì lẹ lè ṣe: yálà ẹ lọ sanwó lórí rédíò kí wọ́n bá yín sọ, ẹ̀ẹ̀kejì ẹ gbalé ẹjọ́ lọ." Fúnra wọn ò pè mí mọ́. Ìtàn tí mo sọ, tí mo mẹ́rìí ẹ̀ wá, tí mo dẹ̀ play voice ẹ̀, tí mo gbà tán lẹ́nu ẹ̀, tí mo dẹ̀ lẹ́rìí lórí tí mo sọ, mo ní bóyá ẹ̀ mọ̀ pé ààbọ̀ ọ̀tàn ní ń bẹ lọ́wọ́ yín. Ìtàn Délé Solú gan, ó tún ya bàbá wo lóyè lẹ́nu pé bó mo ṣe mọ̀ tó báyìí, bó mo ṣe mọ̀ tó báyìí. Gbígbà mo fẹ́ sọ̀tàn oyè sílé Olúgbòde ni ẹnìkan sì ti sọ̀tàn ọ sọ láàrin wákàtí kan. Mo bá sọ, mo wọnú gbogbo ẹ̀ tán. Ẹlòmíì wàá lọ bá àwọn náà fẹ́ sọ ní àwọn, ó tún wá ń béèrè owó tí wọ́n fi sponsor. Mo dẹ̀ ń ṣe program lórí rédíò. Mo ní gbà lájà bá ti sọ tán, bàbá mi kò béèrè owó lọ́wọ́ mi, ó dẹ̀ sọ ó kún ló pé ayé ní wù wọ́n jọ lọ́n lọ. Jackman wá ń ṣépè, ìwọ ń ṣépè, wọ́n ń bínú Ìlọrin. Ìwọ tó ń rí dínkù àwọn ọba wa ńlẹ̀ Yorùbá, Aláàfin Ṣàngó, Aláàfin tó bá jẹ lónìí, ọmọ Ṣàngó ni. Gbogbo ẹnikẹ́ni tí bá ń bẹnu àbùkù lulẹ̀ Yorùbá, tó bá ń gbèrò kílẹ̀ Yorùbá ó bàjẹ́, tó bá ń gbèrò kí orí ìtẹ́ Yorùbá ó bàjẹ́, tó bá ń gbèrò kásà Yorùbá ó bàjẹ́, tó bá ń gbèrò kí ìtàn Yorùbá ó bàjẹ́, àtúbọ̀tán wọn ò ní dá, wọn ò ní boríire kúrò láyé, wọn ò ní bá dùnú dọ́dọ̀ Ọlọ́run. Àsìkò èpè láwa yìí o, kéré o, kéré o. Wọ́n ní sọ fún yín pé àsìkò èpè láwa yìí o.
Èyí tó ti dèèyàn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kò gbọ́dọ̀ jẹ́yàn mọ́.
Èyí tó ti dèèyàn tẹ́lẹ̀.
Gbogbo ẹni tí bá ń bẹnu àbùkù tó torí àti jẹ àwọn jìbìtì tí ń pera wọn láàfáà àti tí èsì àáfàá nù wọn, tó ṣe pé sí aburú ni wọ́n ń ṣe ní kọ̀kọ̀, tí wọ́n sì ń ṣe bí èèyàn re. Ìtọ́ bá ti jẹ́ èèyàn nù, wọn ò tún ní jẹ́ èèyàn mọ́, wọn ò ní bá dùnú dọ́dọ̀ láfi tí wọ́n bá túbá. Àmọ́ láì túbá yín, ẹ̀ ráre láyé, ẹ̀ ráre lọ́run ni. Àsìkò èpè láwa yìí o.
Kò gbọ́dọ̀ jẹ́ èèyàn mọ́.
Èyí tí wọ́n ti ń pè ìdásọ́rọ̀ ayé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti já, torí network wọ́n ti já.
Torí pé network wọ́n ti já.
Gbogbo èyí tó ṣe pé wọ́n torí káwọn ọba lè popular lórí social media, ọlọ́wọ́lá àjọ táwa bẹ̀rẹ̀ ìtàn Yorùbá nígbà tí ò tiẹ̀ tí ì sí pé à ń lo fídíò láyé typing ni a bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn fóònù chinko la fi bẹ̀rẹ̀ ńgbà náà, tó pé tá a bá fi lè ṣe mistake kan báyìí, kò ṣeé delete, a kò ṣeé edit, á delete gbogbo ẹ̀ ni. O gbọ́dọ̀ máa mọ tó ń kọ lẹ́yọ kọ̀ọ̀kan tá a bẹ̀rẹ̀ náà nígbà náà. Ọlọ́wọ́lá àníyàn, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ba ìtàn Yorùbá jẹ́, tó bá fẹ́ ba ilẹ̀ Yorùbá, tó bá fẹ́ ba àṣà Yorùbá jẹ́, Ọlọ́run bá ń pa wọ́n run, parun, parun fún mi, Ọlọ́run parun. Network ẹ̀ kọ́lọ́ wọn já kúò ibi tó ní ìdè ni kò ti máa tẹ́. Jackman ìpè.
Wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí Ìlọrin.
Ìjọ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí Ìlọrin.
Wallahi alazim, network wọ́n ti já.
Náà ni network wọ́n ti já.
Ìjọ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tẹ́tí fẹnu àbùkù kanlẹ̀ Yorùbá àtàwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n sì ń parọ́, kì í sọ̀rọ̀ kínní o. Wọ́n ń fẹnu àbùkù kan ẹlẹ́sìn ìbílẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n ń fẹnu àbùkù kan àwọn àáfàá ilẹ̀ Yorùbá, wọ́n ń fẹnu àbùkù kan àwọn Christian ilẹ̀ Yorùbá. Ìjọ náà ní network wọ́n ti dá, ìjọ náà tí wọ́n ti ta, ìjọ náà tí wọ́n ti bàjẹ́. Ìbàdàn ló ń bá fà á, Ìbàdàn ló ń bá fà á.
Àjọ máa wọ́n fúnra wa ní àsìkò tá a wà yìí, àsìkò èpè láwà yìí o.
Ẹ máa fura sí wọn dáadáa, kọ́dà ẹni ó ní inú wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ òtẹ́lẹ̀ àwọn.
Ẹ bẹ̀rẹ̀ sísọ wọn, ẹni lówó nu wa yóò dẹni lẹ̀.
Sí ẹni.
Gbogbo tí àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá bá kó jọ, ìtẹ́ ń rí lára ilẹ̀ Yorùbá tẹ́ fi ń dìtẹ̀ ilẹ̀ Yorùbá, Ọlọ́run ọba bá ń bàjẹ́ mọ́ wọn lójú, bá ń bàjẹ́ mọ́ wọn lójú. Gbogbo àwọn tọ́jọ́ ta ilẹ̀ Yorùbá, gbogbo tí wọ́n bá kó jọ láyé, Ọlọ́run bá ń bàjẹ́ mọ́ wọn lójú. Gbogbo tí ń dùn mọ́ wọn nú tí wọ́n kó jọ, ojú ayé wọn ni kò ti parẹ́. Òpònú ara rẹ̀ sora yẹn náà, òpònú ara rẹ̀ sora lẹ́nà, òwúrọ̀ àtọ̀sán lórí tó ń yọ, òpònú ara rẹ̀ sora lẹ́nà. Ẹlòmíì, ọkọ̀ rìn gidi, mọ́tò rìn gidi, ilé rìn gidi, gbogbo ẹ̀ ó gbó. Ilé tí ń jọ wá lójú lónìí tá a pé mansion ni, láàrin 20 ọdún sísìn yóò dàbí abúlé. Ìjọ tí Adébísí ìdí ìkan kọ́lé rẹ̀, gbogbo ayé ní fi ń tọrọ. Ẹlòmíì, wọ Ọlọ́run ọba jẹ́lé mi ọ́ dáa jùlọ Adébísí lọ ní ilé Adébísí ìdí ìkan gbá náà nìbàdàn.
Ẹni ní inú wa yóò dẹni àbùkù.
Kò sẹ́ni ó dájú kọ Ìlọrin.
Kò sẹ́ni tó dájú kọ Ìlọrin.
Ọ̀hún tó sọ sí di.
Tó láṣeyọrí.
Kò sẹ́ni tó dájú kọ ilẹ̀ Yorùbá kan tó sọ sí ìdìrí. Ẹ lọ bèrè tàwọn bàbá yín níta àfojú wọn rí lógun Òṣogbo, ogun Jálómi. Ẹ lọ bèrè ọdún 1897 nígbà tí emir sáré kabakabakaba, ó ti tẹ́ nílẹ̀ Haúsá. Ìdíje òfin Lájí Àbáṣe olùyọ ẹ̀ ojú ọ̀lẹ́lu yìí. Ẹ rí i pé mo ń retí ìjọ tí wọ́n wàá dojú kọ mí, ìjọ tí alẹ́ tẹ́ ń jagun tí gbogbo Yorùbá tí wọ́n dìde pé ìyẹn ó ṣe jẹ́ àlejò oníjàlá bíi bàbá wa tó wá gba ọ̀lẹ́ńtà láàfáà tó wá gbalé mọ́ wa lọ́wọ́. Ọba dogun ìjagídí, wọ́n kó gbogbo ọfà wọn jáde, wọ́n pa wọ́n, wọ́n wọ ààfin, wọ́n sọná sí ààfin emir. Báwọn náà ṣe sọná sí ààfin Àfọ̀njá lọ́jọ́ náà lọ́hùn. Wọ́n wá lé emir lọ sí Ògbómọ̀ṣọ́, kò lè sá lọ sí ilẹ̀ Haúsá. Kí ló fà á? Wọ́n ti ń balẹ̀ jẹ́, wọ́n ti rí wọn gẹ́gẹ́ bí alábọ̀dé. Ẹ rí wípé ní ọdún 1902, nígbà tí Lugard tó pa Àtọ́ìrù ọmọ Sultan, ọmọ Sultan Bello, tó pa ọmọ Danfodio, tó pa sí kí lorúkọ ẹ̀, tó pa sí ṣé Gombe kọ́? Gombe ìlọ́pa sí. Ìlọrin lọ́gbàbọ̀dé, emir Ìlọrin lọ́gbàbọ̀dé fún wọn. Ò rókè ọ̀nà dé sí, wọn ò rí sàlẹ̀, wọn ò rí sàlẹ̀ dé sí. Bí ẹ ṣe ń ṣe náà nu, wọ́n ń bá òkè ọyá jẹ́, wọ́n ń bá sàlẹ̀ ọyá jẹ́, ìwà wọn náà nu. Emir Sultan kọ lẹ́tà sí Sultan Àtọ́ìrù ní bẹ ní Sultan Sokoto, jọ bá ń kó àwọn Yorùbá torí àwọn sì ti bá wa jagun rí kó tó wá dogun Elédùwẹ̀. Láti Sokoto àti Gandu ni wọ́n kó àwọn emir tó jẹ́ 17 ni wọ́n fi sọwọ́ pé kí wọ́n wá bálẹ̀ Yorùbá jà. Bọ́lọ̀ ń fẹ́, wọn ò lọ, wọn ò dé pé apá gbogbo wọn tán ni. Sẹ́rí Yorùbá, ọ̀tẹ̀ ń bẹ láàrin wa, ṣùgbọ́n tó tí wọ́n wá gbọ́ pé àwọn Sultan Sokoto, Ìlọrin lọ sí Sokoto, bí wọ́n gbogbo ọgbẹ́ tí wọ́n máa ń dání, àní kò sí gbogbo òtán yín tẹ̀mí ọmọ irú àwọn Jackman kéré, wọn ò lè mọ̀. Yorùbá wá gbọ́ pé àṣé lóòótọ́ ni táwọn èèyàn sọ pé wọ́n fẹ́ gbalẹ̀ wa ni lóòótọ́. Bí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ń bára wọn jà, bẹ́ẹ̀ ṣe gbé ọ̀tẹ̀ tìǹú, bẹ́ẹ̀ ṣe gbé ara wọn jọ nu, wọn a bá pa gbogbo wọn. Ìròyìn wá kàn bá Sultan ní Sokoto pé àwọn Yorùbá burú o, akọni ni wọ́n o. Nígbà wá ṣòro fún wọn, ó wá kọ wá sí kọ wá kọ lẹ́tà sí Ìlọrin pé emir, gbà mí. Èyí tó fi gbà mí ni wípé àwọn èèyàn rẹ̀ yìí lágbára, tí ọba gbé tó bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn lọ sí Ìbàdàn, lọ káàkiri, ẹ lè bá wa dí wọn mọ́, táwa náà fi rí ogun láti Niger, láti Sudan, láti Egypt, tá a fi bá wọn British jà. Nígbà tẹ́mi ó mú lẹ́tà British lọ́lọ́ fi lé lọ́wọ́, èyí tí Sultan kọ rèé o. Kí ló dé fà á? Ṣé ẹ gbàgbé pé wọ́n ti lé òun lórí àpèrè ní ọdún 1897 tí gbogbo Yorùbá Ìlọrin tí wọ́n dárin ọlá emir tán nílọrin, iyì emir tán nílọrin, ọlá emir tán nílọrin, wọ́n lé lọ Ògbómọ̀ṣọ́. Now wọ́n ti wá bá bẹ̀bẹ̀, ó sì ti kọwọ́ bọ ìwé pẹ̀lú British government bóun ó gbé jẹ́.
Ó wá mọ̀ yí pé tóun bá dá nǹkan kan míì lẹ̀, ọlá ń tán yányán nù. Tọ́lá àwọn tí wọ́n kọrin bú nígbà wọ́n bẹ gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn Balógun Alánàmú, Ajíkòbí, àwọn gbogbo àwọn àgbààgbà tó dédé àpẹ pé kí wọ́n jọ wọlé padà ni wọ́n fi wá ṣe gazette náà fi wá ṣe. Torí gbà yẹn owó ọjà sẹ́mi à ń gbowó ọjà kan nígbà tí èso ọjà bàbá rẹ̀ òun ló lọ́jà ni òṣùpọ̀jà téèyàn bá nílé yóò gbowó rẹ̀. Ẹ bá bí wọ́n pé sọ ẹ̀mí à ń gbowó ọjà nílọrin nígbà tí èso ọjà bàbá rẹ̀. Owó àwọn Yorùbá, Balógun Ajíkòbí lágbára, Alánàmú lágbára, òun wá wá kó wọn dé agbára Alánàmú kù ni ló fi wá lọ lo ẹsẹ̀ mọ́ àwọn British náà tó àpàgbàbọ̀dé fún wa, ló fi wá lo ẹsẹ̀ mọ́ wọn. Nígbà wá lo ẹsẹ̀ mọ́ wọn pé kóun lè jókòó, wọ́n sábà wọn bẹ̀bẹ̀, àwọn náà wọ́n tún wá dá orin padà. Ọlá Álímì dé sí Ìlọrin, iyì Álímì dé sí Ìlọrin, ọlá Álímì dé sí Ìlọrin. Ṣùgbọ́n lórí èyí wọ́n ti fún ní jókòó, má kọjá ẹnu ààlà, má sì kọjá báńdìrì, má sì fìyà jẹ Yorùbá mọ́. A gbọ́dọ̀ gbọ́ pé kọ́ ọpẹ nìkan ní kèfèrí lórí ilẹ̀. Tẹ́ bá fẹ́ ṣe wáàsí fún wọn kí wọ́n lọ́dún tá à ń sọ yìí o, ọdún 1897, kèfèrí àwọn tó jẹ́ lẹ́sìn ìbílẹ̀ wọ́n pọ̀ ju mùsùlùmí lọ nílọrin. Ní táwọn làbíbù ọmọ tí ń sọ̀rọ̀, àwọn ò mọ̀ wípé kèé ṣe wípé gbogbo Yorùbá lọ níjọ́ tí wọ́n pa Àfọ̀njá, wọ́n rí bí ìjà agboolé méjì, ìjà agbóró wọ́n fi pa Àfọ̀njá. Gbogbo àwọn èèyàn tó yẹ kí wọ́n dá sí wọn ò dá sí. Ẹ lọ béèrè ìdílé mélòó ló dá síjà Àfọ̀njá. Apẹ́sọlá gbẹrú, mo sì ń bọ̀ ń bẹ̀, ìtàn tá à ń bá bọ̀ tá àṣàpá kejì ẹ̀ lálẹ́. Apẹ́sọlá gbẹrú apódá sí ni ìṣọ̀kan Yorùbá. Apẹ́sọlá gbẹrú dá sí ni ìta àrùn kọlà bá máa wí. Ìdíwánu láti lè jẹ́ kọ́lá òun ọ̀pọ̀, òun fẹ́ di olórí pátápátá fún gbogbo Ìlọrin. Wọ́n wá pè àwọn British wá mú sí gbogbo wọn lórí pé ọ̀dà ẹ̀yàn àwọn èèyàn, ẹ̀yin wo lẹ́nu ìlú gbogbo àwọn ka gbogbo ìlú tẹ́sí gbogbo à emir Yorùbá ló ní ìlú, Yorùbá ló ní ìlú. Nígbà wọn á ka ìlú tẹ́ni pé Yorùbá ló ní ìlú, ọ̀dà àwọn olóyè bó lẹ́sẹ̀ yan olóyè àti ní balógun méjì tó jẹ́ ti Yorùbá rí. A ní balógun Gàǹbàrí, a sì ní balógun Fúlàní. Balógun Gàǹbàrí náà la tún máa ń pè ní balógun Haúsá, a sì ní balógun Fúlàní. Ọ̀dà àwọn wo lọ́tẹ̀lú? Gbogbo wọn gbà pé Ládẹrin lọ́tẹ̀lú. Bàbá wa Sheikh Ádámọ̀ rí gẹ̀ẹ́sẹ̀ẹ̀tì làwọn èsì alábòsí ìní tíra tiwọn táwọn kọ làwọn fi sòdodo ọ̀rọ̀. Ládẹrin lọ́tẹ̀lú bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ Ládẹrin kọ́ wọ́n ń bẹ. Nínú àwọn ọmọ Ládẹrin, igun wo ló lo ìlú kàn wọ́n láfọ̀njá. Ọ̀dà ẹja múnú ọmọ Ládẹrin, ẹja mú nínú ọmọ Àfọ̀njá la ṣe fún wọn ní bàbá àṣàlẹ̀ kélé ọmọ jẹ́ aṣojú onílùú àkọ́kọ́ Ládẹrin. Ààrẹ kọ́mọ jẹ́ ọmọ Àfọ̀njá. Àkọ́bí Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá ìní bàbá tiwa nìbàdàn tí ó jẹ́ olórí Ìbàdàn sí kejì, ó ní Olúyẹdùn. Olúyẹdùn làwọn bàbá tiwa bá kúrò lájọ dé Ìbàdàn nígbà tí wọ́n pèpè ní ogun Òwu. Bóyá lẹ mọ̀ pàwá nílé Ńlọrin ní tí ò yé yín pọ̀. Gbogbo ìtànràn mi ọmọ àlè yẹn iná wàá jó pètà tí ò ní mọ̀tànràn rẹ̀. Jákèmá jáde wá sọ̀tànràn rẹ̀ fún wa ká gbọ́. Èmi ti ń sọ tèmi ti pẹ́ tá a mọ̀ pé ọjọ́ òní ọ̀ wáyé. Nílé ìyá mi, ògidì kan náà, ìlú ńlá ni, ìlú àwọn alágbára ni tí ń bẹ létí Ìlọrin, àwọn ògidì sì pọ̀. Ọjà agbó kan náà, ẹ lọ wò tán bẹ́ẹ̀ ṣe dán ọjà agbó lẹ̀, ògidì ni. Ilé ògidì sì ń bẹ lọ́jà agbó. Èmi ni Jackman fẹ́ máa rọ́tàn ní sọ̀ntí ọ̀mọ̀, ṣùgbọ́n mo ti yááfì rẹ̀. Jájọ́ mọ́ bára wa ṣeré ọwọ́ báyìí náà ni, jájọ́ mọ́ bára wa ṣeré ọwọ́. Ìwánu náà fi wá ṣe ọ̀dà o.
Bàbá àṣàlẹ̀ kọ́ bá láti ọ̀dọ̀ Ládẹrin nídìí àpẹ́. Ààrẹ kọ́ orúkọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá ọmọpàrẹ kọ́ wá ń bẹ̀. Wọ́n mú méjì ń bẹ̀ o. Balógun Alánàmú, Balógun Ajíkòbí ẹ̀ wá ń bẹ̀ o. Àwọn mẹ́fà ni wọ́n sì lè fi ọba jẹ ní Ìlọrin. Nínú àwọn afọbajẹ mẹ́fà, mẹ́rin ó ń jẹ́ ti Yorùbá, ìkan jẹ́ ti Gàmbàrí. Gàmbàrí, àwa àti Gàmbàrí a sì ní àjọṣepọ̀. Ẹ lọ wo, kò sí bí wọ́n ṣe sọ̀tà àwọn Gòbírí, Gògòbírí tí wọn ò ní. Ẹ lọ wo gbogbo ìtàn Gòbírí, wọn dàkọ Yorùbá ń bẹ̀, torí gbọ́ ṣòro fún wọn, adúró tì wọ́n. Dọ́là ọ̀sẹ̀ ẹ̀bẹ̀ àwọn àgbà, wọ́n gbà pé Gòbírí àti Yorùbá, Gòbírí ìkànkan náà jọ ni wá. Wọ́n gbà pé ìkànkan náà jọ ni wá. Ìyún ní jẹ́ wípé ó tún pé márùn-ún bẹ̀ wọn. Tá orí wọn bá pé tá a fẹ́ bára wa ṣe, balógun kan péré ti Fúlàní nínú àwọn afọbajẹ, tí gbogbo wọn bá wá decide àwọn afọbajẹ márùn mẹ́fẹ̀ẹ̀fà lónìí, kódà mẹ́rin tiwa tó tẹ̀ tí ọkọ̀ dúró kátẹ̀ tó fi ilẹ̀ pé tó ṣèbí majority carry the vote ni. Ètò ọ̀sẹ̀lẹ̀ lè wí pé kínní yìí náà nìkan jẹ́ kílẹ̀ ọ̀fẹ́ ẹ ti jẹ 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 ẹ jẹ́ Yorùbá náà bọ́ bẹ́ẹ̀. Ẹ̀sẹ̀ ní pé emir là ń jẹ, ẹ jẹ́ kí Yorùbá náà jẹ emir. Yorùbá tààràtààrà, ẹjọ́ jẹ emir. Ẹ mọ̀ pé ṣòkòtò sòdì yín. Agbára àwọn afọbajẹ, àwọn olóyè àgbà ìlú. Lẹ́yìn náà ló tún wá kà àwọn olóyè, àwọn àjẹ́ ọ̀pẹ̀lẹ̀. Ṣe Fúlàní ní jẹ́ àjẹ́, Fúlàní ní jẹ́ ọ̀pẹ̀lẹ̀? Wọ́n tó lọ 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 báwọn láwọn olóyè míì tán pọ̀wọ́ láwọn olóyè àgbà mẹ́fà. Wọ́n ti wá ṣe gẹ̀sẹ́ẹ̀tì, wọ́n ti tó emir àti mọ báńdìrì rẹ̀. Ṣùgbọ́n kọ́mọ̀bà wá di wípé agbára tó ẹ̀sẹ̀ fóun yóò bọ́ mọ́ òun lọ́wọ́ ìnìgbà tí sọ́tàánù tó wá fi pè fúnràn lọ́wọ́ tí ò fi dáhùn, tí ò fi dá lóhùn gbà náà. Gbogbo wàhálà yìí sì ṣẹlẹ̀ ní ayé emir kẹfà. Mo rò pé Sulaimanu Aliyu, Sulaimanu Dan Aliyu, ọmọ Aliyu. Tí wọ́n bá ní Dan, ọmọ ní jẹ́ bẹ́ẹ̀, búnú ọmọ. Dan ní tèdè Fúlàní. Dan Usman Dan Fodio, Usmanu Dan Fodio, Usmanu ọmọ Fodio. Bàbá tiẹ̀ orúkọ Fúlàní ní Fodio. Abdullahi sì ní àbúrò rẹ̀. Abdullahi àti kínní wọ́n jọ ta kàngbọ̀n sórí ọ̀rọ̀ pé á jẹ àlééfà. Àmọ́ ńgbà tó ṣòro fún Abdullahi tí Bello lọ jẹ́ pé rẹ̀ pé ah, àbúrò bàbá mi náà jọ gbọ́dọ̀ jẹ́ ẹ̀, tó wá lọ jẹ́ pé rẹ̀ tí wọ́n á ṣẹ́gun náà. Bello wá fẹ́ bọ́lẹ̀ lórí ẹṣin, Abdullahi wá ní má bọ́lẹ̀, lọ́wọ́ á fi lóṣò fún tó kí i pé òun gbà pé ah, o tó jẹ lóòótọ́, pé òwò tí ń bẹ́ẹ̀lẹ̀ ọwá jẹ́ pé èmi àbúrò bàbá rẹ lọ́jọ́ ìṣòro. Àlíyù yìí òun náà sì ti jẹ, òun náà ti jẹ Sultan, àwọn ti jẹ emir ní bàbá Usmanu, òun jẹ. Àlíyù ní emir kẹrin, bàbá Tàlíyù ní emir kejì, torí Sítù tá à ń pè ní Sítà ní ló bí, òun ní emir kejì. Sítà ló jẹ tẹ̀lé Abdulsalami, Sítà ló jẹ tẹ̀lé. Torí náà àmọ́ tá à ń sọ lọ́wọ́ á fi jẹ́ wípé ó fi wá gba àbọ̀dè fún wọn ní Sokoto pé kọ́lá yìí ọmọ bọ́ lọ́wọ́ òun, níbo wọ́n fẹ́ lé òun sí, ló fi tú àṣírí fún wọn. Ní òfin bá gbá ọmọ ogun jọ tí àwọn ń fi dógun jà. Kánò náà dìtẹ̀ nígbà táwọn British ó ti ẹ̀ wọ Kánò, emir àti wọn ò tiẹ̀ sí ńlé, wọ́n lẹ́mí àlòdè ọwọ́ kan ìsílẹ̀ ni wọ́n kó Kánò. Inú fi wá lọ ni wọ́n fi wá pa àtọ́ èrú tí Lùgáàdì gé orí rẹ̀, táwọn ọmọ ogun rẹ̀ àtọ̀pọ̀lọpọ̀ wọ́n fi wá sá lọ sí Sudan. Wọ́n sì ní wọ́n lọ bá wọn ní emir àwọn ń bẹ̀ tí wọ́n ń jẹ ní Sudan dòní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Haúsá àtàwọn èèyàn náà wọ́n tẹ̀lé lọ, tí wọ́n di gẹ́gẹ́ bí ìjà ẹ̀sìn.
Ìdínú ṣùgbọ́n gbogbo àwọn jákùmọ̀lù yìí kéré, wọ́n kéré, wọn ò mọ ìtàn. Sọ pé ààrẹ òpìtàn lèmi, ọmọ àlè ọ̀rọ̀ sì ní jáde lẹ́nu mi. Ìtàn tí ń rẹ́rìí ẹ̀ mú wá ni màá sọ, ìtàn tí ń rẹ́rìí ẹ̀ mú wá ni. Ẹ sì mọ̀ yí pé àsọtẹ́lẹ̀ àti ìwádìí ń fi hàn pé orí emir yìí náà ni nǹkan ó ti change. Nígbà tó ní ó sì wùwà rẹ̀, Ọyọ Kọ́lápọ̀ kù ní orúkọ rẹ̀. Ilẹ̀ yìí náà wá bá làwọn ọmọ àlè Yorùbá tí wọ́n ń bẹ ńlọrin, làwọn náà wá ń tẹ̀lé lẹ́gùnfà. Àwọn ojúlówó ọmọ Yorùbá tó jẹ́ ọmọ akin ọmọ Yorùbá ń bẹ o, tí wọn ò fi ìran wọn ṣeré, tí wọn ò fi ìran wọn ṣeré, wọ́n ń bẹ nílọrin. Ẹ ní bàbá wa fẹ́ dákọ̀ gbogbo àwọn tó ti jẹ nílọrin tí emir náà sì, emir náà dúró fún baálẹ̀ lónìí. Lánàá kò dúró fún baálẹ̀, ó dúró fún olórí àwọn ìjọ kan, àwọn mùsùlùmí ló dúró fún, kìí ṣe olórí gbogbo Ìlọrin. Wọ́n gbà gẹ́gẹ́ bí olórí ẹ̀sìn ni, ṣùgbọ́n lónìí ó dúró gẹ́gẹ́ bí baálẹ̀ Ìlọrin. Tí wọ́n bá fẹ́ máa ka àwọn baálẹ̀ Ìlọrin, wọn wà ní bẹ́ẹ̀ látòrí Ládẹrin, Pàṣín, Alùgbín, Àfọ̀njá, wọ́n wà bẹ́ẹ̀ látòrí Abdulsalami. Bóò ní baálẹ̀ Ìlọrin àkọ́kọ́, torí emir equivalent baálẹ̀ ni. Ló ti máa bí ẹlòmíì, kì í ṣe pé a fi ń bà yín jẹ́. Ẹ lọ wọnú gìsẹ́ẹ̀tì nínú ìgbà tí bàbá Olúwo fi ń pera wọn lẹ́mí àmọ́ ní ọlọ́mọ níjà padà sí bọ́ ọba yín, èyí odidi ọba aládé ń pera yín ní baálẹ̀. Àbísẹ́lẹ̀ mọ̀ yí pé àwọn emir káàkiri ní nọ́ọ̀tì abẹ́ sọ́tà wọn wà, abẹ́ sọ́tà wọn wà, wọn ò lè dọ́wọ́ wú, wọn ò lè dáṣẹ pa, abẹ́ sọ́tà wọn wà. Bẹ́ẹ̀ ló sì jẹ́ pé àwọn ọba aládé ni gbogbo àwọn ọba ńláńlá láńbẹ. Ẹ rí nísìn àyàn àwọn ọba nìbàdàn, ìjọba ìbílẹ̀ mẹ́fà tó yí Ìbàdàn po, ìjọba ìbílẹ̀ 11 la ní nìbàdàn. Márùn-ún ń jẹ́ ìlú, mẹ́rin ń jẹ́, mẹ́fà yòókù ń jẹ́ oríko. Ibi tá a sì pé lóríko, àárín gbùngbùn ìlú nìmíì ti bẹ̀rẹ̀, torí gbogbo Bódìjà ní ìsìn ara ẹ̀yìn ìlú ni. Ẹ ló jẹ́ pé ẹ̀yìn ìlú, tẹ́ bá lọ sí Ààrẹ Afẹ́nù ní Bódìjà, ló fi jẹ́ pé kinní la sin Ààrẹ Látòòsà sí Bódìjà, tó rẹ́yìn ìlú nígbà náà. Ẹ̀yìn ìlú la máa ń sin àwọn Kakanfò sí, ẹ̀yìn ìlú la máa ń sin àwọn ẹ tó ń pè mí, mi lè gbé kọ́ ẹ mọ́ dàmí láàmú torí Ọlọ́run. Ẹ̀yìn ìlú la máa ń sin àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò sí. Ìjọba ìbílẹ̀ 11 yẹn, mẹ́fà tó wá yíyún po ìlà wa ti yan àwọn ọba lánàá. Tẹ bá rúrú adé tí wọ́n dé tí wọ́n gbé fún wọn lánàá, mo dúpẹ́ dáúdù mi, bàbá mi, adájọ́ àgbà Justice Moshood Abbas, ààrẹ balógun bá amòfin ilẹ̀ Ìbàdàn, àwọn náà wà ń bẹ̀ lánàá. Èmi ò ráyè láti wà ń bẹ̀. Wọ́n wà lára àwọn tó súre sí adéhùn, wà lára àwọn tó súre sí adé náà lánàá. A wà rí pé wá adé tí wọ́n gbé fún wọn kìí sadé oní kí lorúkọ ẹ̀, mo fẹ́ fi hàn wá ni, kìí sadé onílẹ̀kẹ̀. Òun lélẹ̀ báyìí, òun lélẹ̀. Ẹ rí i pé kìí sadé onílẹ̀kẹ̀, àmọ́ wọ́n ti kó ń baálẹ̀, wọ́n ti dọba aládé. Àkọ́bí bàbá mi lẹ̀ ń wò ó pẹ̀lú ìlẹ̀kẹ̀ lọ́rùn, mùsùlùmí ni, adájọ́ àgbà sí ni, ìsìláàmù tí wò ní káwọ́ ọmọ ṣàṣà, olóyè Olúbàdàn sí ni. Àtúnjọ wà nípàdé ní ìsìn bá ti ṣetán ní ìsìn báyìí, mò ń lọ nu ìsìláàmù tiwa kò ní ká mọ́ ṣàṣà. Bẹ́ẹ̀ ló ṣe jẹ́. Olúbàdàn ló wá jẹ́ ọba lórí gbogbo àwọn ọba tá a yàn lánàá. Olúbàdàn ló jẹ́ ọba lé wọn lórí, ṣùgbọ́n wọn ò lè adé wọn, wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n dé adé onílẹ̀kẹ̀ ńlá irú tí wọ́n gbé wá láti Ilé Ifẹ̀ fún Olúbàdàn nígbà tó Olúbàdàn ọgbàdé. Tí èé bá ṣèyún, Olúbàdàn ò lè fún yàn ládé. Àwọn eléyìí ní ìsìn báyìí, àwọn ọba tá a fi jẹ lánàá, wọn ò lè fún yàn ládé, àmọ́ wọ́n lè yan baálẹ̀. Àwọn náà ti wá lágbára tí wọ́n bá yan baálẹ̀ lọ́dọ̀ wọn, wọ́n lè lágbára àti yan baálẹ̀, wọ́n lè lágbára àti parí ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n bá wá yanjú tì tí ó bá yanjú, wọn ò kó dọ́dọ̀ Olúbàdàn ìní. Ṣùgbọ́n gbogbo àwọn tó jẹ́ jákmà báyìí, wọn ò mọ ìtàn.
Gbọ́dọ̀ sọ sí i.
Wọn ò gbọ́dọ̀ ṣàṣeyọrí.
Ẹ máa wo fàǹtẹ́sì rú.
Ẹ̀yin ẹ̀ wò.
Inna ma'akum minal muntazirina, bẹ́ẹ̀ yóò ṣe máa wù àwọn náà jọ máa wù bẹ́ẹ̀.
Lẹ́yìn tí wọ́n yẹn làwọn náà wò.
Àtẹni tí ń bẹ lókè wọn, àtẹni tí ń bẹ nsàlẹ̀ wọn, àtẹni tí ń pè é máa ń sún, àtàwọn tí ń wí pé ẹ àwọn ń bẹ lẹ́yìn, ẹ máa wọ wọn.
Ẹ máa wo gbogbo wọn.
Wàkúlìbù hunalika fanqalabu sagirin. Ọ̀rọ̀ wa di pé fàkùtì adabiru al-qawmi alladhina zalamu. Ìlọrin wa sí walhamdulillahi rabbil alamin. Bá a ti ṣe lọ nínú.
Bá ti ṣe
Bá a ti ṣe lọ nínú.
Bá ti ṣe nílọrin yẹn.
Gbogbo èèyàn náà ní ń bá Ìlọrin jà, kò wá sílùú kankan àbí Ìlọrin ní balẹ̀ Yorùbá jà. Ẹ dákun torí Ọlọ́run, tí ìbá ṣègbà tẹ bẹ̀rẹ̀ rádaràdà yín tẹ̀ ń ṣe tẹ̀ ń pàtàkì tán, ta lórí ti yín rò? Ta lórí ti yín rò? Ẹ̀yin náà lẹ́ẹ̀mọ tọwọ́, lẹ́ẹ̀mọ tọwọ́ bọ bí, lẹ́ẹ̀mọ tọwọ́ bọ tọ̀hún. Àyìn táwọn á sọ fún yín ni pé ẹ fà àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ẹlẹ́jẹ̀ wọn ṣe tiwọn, bọ́lọ̀ ṣe ni wọ́n ṣe nù. Àwa ni ká mójútó ń tọ́lọ̀ ń rán wa. Kó tó di pa àmọ́ bá ètò lọ, mo dúpẹ́ o pẹ̀yìn tẹ̀ ń kí mi fún tọjọ́ òbí mi tó kò lónìí. Òní náà látún lé lọ́dún. Mo dúpẹ́ gidi gan àyájọ́ ọjọ́ òbí mi tó kò lónìí. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tá a ti dá sí àwọn nǹkan irinṣẹ́ tá à ń rà lánàá. Pẹ̀lú ògo Ọlọ́run, a tó ti ọ́dà irinṣẹ́ míì. Pẹ̀lú ògo Ọlọ́run, a ti ọ́dà inverter míì tó ṣe pé ó tún yàtọ̀ sí irú tí a fẹ́ lò tẹ́lẹ̀. Bàbá tiẹ̀ tí lè ra ní ńlá tí ó gbé gbogbo stúdíò tán, àmọ́ tí ó gbé iná tí ó tó pé tá a bá ń ṣètò lọ́wọ́, tí iná bá lọ, àti ẹ̀ ní mọ̀ pé náà lọ, àwọn ọmọ bá ètò wa lọ ní generator lè charge irú táwọn ọkọ̀ gbé wá tẹ́lẹ̀. Mo rò pé á dá padà fún wọn, á dá padà fún wọn. Èyí tí ìta ọ̀dà ní 1000, 1.1 kV ní, 1.1 kV. Ó ti ní charger lẹ́gbẹ̀ẹ́, ó dẹ̀ ní boot battery tí wọ́n bá tó fẹ́ ra battery míì mọ́. Mo rò pé a ti ọ̀dà rẹ̀. Àwa náà tá a bá tí ì dá sí i, àwọn kan, àwọn èèyàn Opay ń lọ. Phone number wa náà ní Opay account wa. Ẹ kàn yọ zero wájú ẹ̀ kú, 8023687432, Opay tàbí PalmPay account. Phone number ni à ń lò fún bank account yẹn, 8023687432. Gbọ́dọ̀ bá ṣe pé Access Bank account la fẹ́ lò, Access Bank account wa ní 0041874579. Ẹ rí wípé àwa yìí sábà ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí máa ń pè wá, ẹ fà ká nọ́mbà yín tẹ̀já bá wa pin ẹ̀ síbí náà. Èmi yìí sábà ṣe, ṣùgbọ́n nígbà tó pé àwọn èèyàn ń pè kọ́ mọ́dẹ̀ dàbí pé àbí ìgbéraga ni. Èmi ò fẹ́ kọ́ jọ àwọn ètò míì ni lèmi fi ṣe gbogbo ẹ̀ ṣe ń pè mí. Mo ti iná láti pin síbẹ̀ yẹn. A lè lo Access Bank account yẹn, ká lo kí lorúkọ ẹ̀, 0041874579. A máa fẹ́ pin ẹ̀, àmọ́ rí pin òkè ó ti wá àti bá wa pin ẹ̀ sí ibẹ̀ yẹn fún wa. Ẹ ṣé gidi gan ni. Ẹ já máa gbọ́ elépè lọ.
Bẹ́ẹ̀.
Ẹ máa wo Ọlọ́run.
Ẹ máa wo Ọlọ́run.
Ẹ máa wo Ọlọ́run.
Ẹ máa wo Ọlọ́run.
Àwọn tí wọ́n dájú fún ànábì Mákà, wọn sọ síbi.
Àwọn tí wọ́n dájú kọ ànábì Mẹ́kà, àwọn aláṣeyọrí.
Ìlọrin ní iṣẹ́ Mákà, iṣẹ́ Mákà Ìlọrin jẹ́.
Iṣẹ́ Mẹ́kà wo lẹ̀ ń jẹ́? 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 Àlíkà àfáà kan jáde nílọrin tí ó bá sáwọn àfẹ́ ẹlẹ́bọ nílọrin àbí ní gbogbo ilẹ̀ Yorùbá ìlà àti rírú ẹ̀. Ara àwọn àfáà tí ń sẹ́fá, ara àwọn àfáà tí ń sáwó, ara àfáà tí wọ́n ti borí èèyàn lọ́wọ́ rẹ̀ rí tó di ilé ẹjọ́. Gbogbo àwọn náà wọ́n sì tó máa jáde sọ̀rọ̀. Ara àfáà orí erí tí wọ́n bá lọ́wọ́ ẹ̀ rí tí wọ́n gbé lọ ilé ẹjọ́, gbogbo ẹ̀ náà ni àwọn náà wọ́n sì ń ṣe bíi tòótọ́ lónìí. Àbí wọn ò rí pásítọ̀ tẹ́ borí lọ́wọ́ rẹ̀ rí? Àbá àrò oníṣègùn bí gbogbo òtí ẹ̀ lè tó ti ẹ̀jà rìnrìn kẹ́yìn nígbà pásítọ̀ lọ sídé ọ̀dọ̀ oníṣègùn tó lòun fẹ́ ṣe àwọ́rò, oníṣègùn sì lòun fẹ́ sógun owó, ọkàn fọkàn rẹ̀ ṣe pẹpẹ súùpù ni. Ẹ dáradá ẹ mọ àní tẹ́ ẹ bá gbéra yín pamọ́ pé káyé ọmọ rẹ̀ yín, ẹ lè gbéra yín pamọ́ fọ́lọ́run, ẹ lè gbéra yín pamọ́ fọ́lọ́run. Ọwọ́ ajáde òun ṣépè gbogbo ẹnikẹ́ni sẹ́ èpè tó ń sẹ́, gbogbo ẹnikẹ́ni tí bá ń ro aburú ro ilẹ̀ Yorùbá, tí bá ń ro aburú ro olólùfẹ́ ilẹ̀ Yorùbá, tí ń ro aburú ro oníbodè ilẹ̀ Yorùbá, tí ń ro aburú ro olùkọ́ àgbà ilẹ̀ Yorùbá, tí ń ro aburú ro ààrẹ òpìtàn, ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, aburú náà ni kó máa jẹ́ tiẹ̀. Àtúbọ̀tán irú ẹni bẹ́ẹ̀ ò ní í dáa. Gbogbo tẹ́ni náà bá fọwọ́ rẹ̀ kójọ, ojú ayé rẹ̀ ni ó ti parẹ́. Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tí bá wà ń ro dáadáa ro ilẹ̀ Yorùbá, iwájú iwájú báyìí náà lọ̀pẹ́ ibì tí máa ń ré sí. Ẹ ní kábàámọ̀ láyé. Bóyá ká fojú òpó lẹ̀, jẹ́ kí n fojú òpó lẹ̀, ká gba ìpè kan bíi méjì kó tó di pé àmọ́ tàtàrí. Àwọn tó bá sì fẹ́ dá sí ní tá à ń ṣe náà, Ojúṣe gbogbo ọmọ Yorùbá ni, ojúṣe gbogbo ọmọ Yorùbá ni láti dá sí ètò ìtàn Yorùbá. Ẹ jẹ́ n fi ojú òpó lẹ̀ káwa náà bá wa dá sí i. Ẹ jẹ́ n pa eléyìí ká lè gbé eléyìí wọlé pápápá. Ẹ jẹ́ àfojú òpó lẹ̀, ẹ jẹ́ á máa gbọ́ kíní lọ tá a sí.
Náà lọ yìí jẹ́ ẹni bá lóun wọ́n dájú kọlẹ̀ yìí.
Ẹni bá lóun dájú kọlẹ̀ yìí.
Yọ wọlá ń tẹ́yìn náà gbé lọ́wọ́ bẹ́ẹ̀ ti jòkó yìí.
Yọ wọlá tẹ́ gbé lọ́wọ́ bẹ́ẹ̀ ti jòkó yìí.
Yọ wọlá pé sí àfa àlímì gbogbo yín gbé lọ́wọ́.
Yọ wọlá pé sí àfa àlímì gbogbo yín gbé lọ́wọ́.
Gbogbo wọn pátá Ọlọ́run ò ní kí wọ́n rè bọ̀.
Gbogbo wọn pátá.
Òǹkà ẹ̀rọ tẹ́ fi pè tẹ́ fi dá sétò òun náà ni +2348023687432. Ẹ̀ lẹ́ẹ̀fi dá sí ètò. Ẹ sì lè pè sórí WhatsApp. Ẹnìkan tí wà lójú òpó.
Ẹ kú ètò, Ààrẹ Òpìtàn.
Ọlọ́run ló lètò ẹ o, pápápá.
Ọlọ́run á dẹ̀ máa ṣọ́ wa mọ́ ṣe.
Àmín o.
Ṣe rí iṣẹ́ tẹ̀ ń ṣe, lágbára Èdùmàrè, ẹ̀ ní kọsẹ̀.
Àṣẹ o.
Ọlọ́run á dẹ̀ máa tì yín lẹ́yìn.
Àṣẹ o.
Èmi náà mo rí i pé pressure pọ̀ lórí yín pé kẹ́ ẹ padà bẹ̀rẹ̀ sí lẹ̀dí àpò pọ̀, ṣùgbọ́n mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run alààyè. Ọlọ́run ẹba ẹlẹ́san nìkan ló máa san yín lẹ́san. Bẹ́ẹ̀ ṣe ń ṣe òótọ́ yẹn, tẹ́ ń fìtàn táṣìírí, tẹ́ ń fìtàn tọ́ gbogbo ọmọ Yorùbá sọ́nà yẹn, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ ṣe máa ṣe lọ. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àṣẹ o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé pọ̀. Ẹnìkan ti wà lójú òpó direct call. Ẹ ṣé gan ni. Àwa tá a bá fẹ́ dá sí, account number láti fi síta yẹn, àwọn irinṣẹ́ tá à ń rà, ẹ rí pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀sẹ̀ ní computer board wa máa dé. Eléyìí tá a fi 300,000 la fi order rẹ̀. Irinṣẹ́ tá a tún order lánàá, 258,000 ló máa bá dé. Inverter wa tó gbé tí iná bá lọ, tí àwa náà mọ̀ pé epo tí wọ́n tí ò bá sépo, á máa ṣètò lọ. Òǹkà ẹ̀rọ tẹ́ fi pè wá náà, account number ní 0041874579, Access Bank, Laji Abbas náà ni. Ẹ ti wọlé o, à ń gbọ́ yín o.
Hello, ẹ káàárọ̀ sà, ẹ kú iṣẹ́ ta tì yín o.
Àṣẹ o.
Àdúrà tèmi máa gbà ni pé Ọlọ́run ọba lọ́jọ́ èní á bá mi wà pẹ̀lú ẹ̀yin àti family yín. Safety ti yín ló jẹ wá lógún o, nǹkan kan ò dẹ̀ ní ṣe yín lágbára Ọlọ́run. Ẹ kú ètò náà sà.
Ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀. Ẹlòmínà yìí ti wà lójú òpó ẹja, ẹ rí bá ń ṣe pápápá. Ẹ ti wọlé o.
Hello sir.
Orúkọ yín àti
Ẹ kú ojúmọ́ sà. Orúkọ mi Tohib láti Èkó.
Láti Èkó, ọyá pápápá, Tohib.
A kú ojúmọ́. Ìgbìyànjú tèmi fẹ́ ní fún yín ni pé Ọlọ́run á máa fún yín ní, Ọlọ́run á máa fún yín ṣe. Ọmọ kékeré ni mí o, ṣùgbọ́n mò ń gbádùn ètò yín.
Bẹ́ẹ̀ ni, torí yín náà ni.
Ìṣọ́ Ọlọ́run tó ju
torí pé ẹ̀yin náà ní ọ̀la wa, torí yín náà la ṣe ń ṣe. Ẹ ṣé gan ni.
Ọlọ́run á máa gbà fún yín.
Ẹ ṣé pọ̀.
Àmọ́ mo fẹ́ kẹ́yìn náà kẹ́ ẹ ní nǹkan tẹ́ mọ̀ ṣe torí àwọn ọ̀tá.
Ọlọ́run lọ́ba aláàbọ̀, ẹ fi wọ́n lẹ̀, wọ́n ń gbìyànjú ni wọn ò lè succeed lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni o. Pápápá, tá a bá fẹ́ pẹ̀já mọ́ sí pápápá, ẹnìkan ti wà lójú òpó direct call. Ẹ ti wọlé o.
Ààrẹ, ẹ kú ojúmọ́ sà.
Ojúmọ́ ire o.
Ẹ kú ètò, ẹ kú iṣẹ́.
Iṣẹ́ ni o.
Ẹ wò, Ọlọ́run á máa bá wa kún yín lọ́wọ́. Torí àwọn ọmọ kékeré yìí a ti gbàgbé tẹ́lẹ̀. Èmi tẹ̀ máa ń fi pé gbogbo nǹkan tá a máa ń kà nínú ìwé méjèèjì wípé bóyá kò kí ń ṣe ilé ayé ló ti ṣẹlẹ̀. Ìgbà tá a wá dàgbà la wá mọ̀ pé ilé ayé ni gbogbo nǹkan yẹn ti ṣẹlẹ̀. Àwọn bàbá wa náà ṣiṣẹ́ dáadáa sílẹ̀. Bọ̀ ìgbà tá à ń gbọ́ ìtàn, tá à ń gbọ́ àwọn ètò yìí yìí ló jẹ́ ká mọ iṣẹ́ táwọn bàbá wa ti ṣe sílẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ má, mo mọ̀ pé pressure wà lórí yín tán tí ń sọ pé kẹ́ ẹ stop ẹ̀ pé ẹ ṣèbí mùsùlùmí ni yín. Ṣé rí ọ̀tọ̀ dẹ ní àṣà, ọ̀tọ̀ ní ẹ̀sìn. Wọ́n ti wá fẹ́ jẹ́ ká da ẹ̀sìn pọ̀ mọ́ àṣà. Àwọn ará Ìlọrin sìn báyìí, nǹkan tí wọ́n fi fẹ́ máa mú àwọn Yorùbá má bẹ́ẹ̀ ni pé à ń jà, wípé àwọn jà fẹ́sìn. Wọ́n dẹ̀ fẹ́ pa ilẹ̀ Yorùbá run ni. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ ro tàwọn ọmọ kékeré àtàwọn ọmọ tó ń bọ̀.
Ẹ ṣé gan ni.
Ọ̀pọ̀lọpọ̀ nínú ilé sìn wọn lè sọ Yorùbá mọ́.
Ẹ ṣé pọ̀. Alẹ́ lábẹ́ ìṣẹ́jú kan, ó ti lé ní 1 minute. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ, ká má gbàgbé, ojúṣe gbogbo wa ni láti dá sí ìtàn Yorùbá. À ń gbádùn yín, à ń ṣe gbogbo ẹ̀. Ẹ rí lánàá nígbà tó di pé ẹnìkan pè yí pé gbogbo àwa tá à ń pè ń tá a bá fẹ́ ṣe fún ìtàn Yorùbá, á rí pé lójú ẹsẹ̀ ní ikọ́ ló dúró. Opay account, phone number mi náà ni àti PalmPay account. Á pé Access Bank la fẹ́ lò. Àbá wà nílùú òyìnbó, tá a bá fẹ́ send dọ́là tó ṣe pé Access Bank náà ló máa lọ sínú domiciliary account, 874579, Access Bank account, Laji Abbas náà ni. Bàbá send dọ́là, yóò wọnú rẹ̀ torí pé wọ́n ti link ẹ̀ mọ́ domiciliary account mi. Ẹnìkan ti wà lójú òpó.
Hello.
Hello, ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́.
Ó ní kínkín ní ẹ kú àṣeyọjú tòní o, èmi yẹn sọ̀pọ̀ ọdún láyé.
Àmì, ẹ ṣé gan ni. Ẹ ṣé pọ̀. Ẹnìkan ti wà lójú òpó pápápá.
Ó dàbọ̀.
Ẹ ti wọlé o. Hello. Ojúṣe gbogbo wa ni àwọn ọmọ Yorùbá láti dáàbò bo ìtàn àti àṣà ilẹ̀ Yorùbá. Kì í ṣe tẹ́nìkan lè dá ṣe. Tá a gbégbà táwa náà ti bẹ̀rẹ̀, ẹni tí ń pè mí tipẹ́ tí ń já àtúntò ti já ni. Àpẹẹlẹ́gbà táwa náà bẹ̀rẹ̀ ńgbà yẹn, a dákẹ́, a lè bá débi tá a bá dé báyìí. Ẹ̀dẹ̀ wo tí wọ́n bá ti fojú wa rí lórí ìtàn. Hello, ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ sà, ẹ kú iṣẹ́ sà. Orúkọ tèmi Láwórìn, mò ń pè láti ìlú Ilé-Ifẹ̀.
Tó gbogbo ó tù fẹ́ ńkọ́ o, ufẹ́ òòyè, ufẹ́ òòdáyé. Hello.
Hello, mo ń gbọ́ yín sà.
Tó ẹ bá wa dá sétò pápápá.
Bẹ́ẹ̀, mo ń iṣẹ́ tẹ̀ ń ṣe náà táwọn náà bá rí àfihàn lọ́wọ́, torí ìtàn yìí gangan ni ó ní nǹkan tó lè ṣe atọ́kùn débi tí à ń lọ. Torí gbogbo àti rí pé ẹ̀sìn mùsùlùmí náà fẹ́ fi tàn wá jẹ ní ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, wọ́n má fẹ̀sìn gbé wa mọ́ra, à ń ṣẹ̀sìn wa jẹ́jẹ́, ẹnìkan kan ò wọ́n má fẹ̀sìn gbé. Mọ́sálásí ń bẹ ń Ilé Ifẹ̀, iwájú ààfin Ilé Ifẹ̀ báyìí lọ́ọ̀kẹ́ báyìí nìsan ní mọ́sálásí ìlú Ilé Ifẹ̀ wà. Wọ́n má fẹ̀sìn gbé wa mọ́ra, mùsùlùmí làwa náà. Ẹjọ́ ẹ lọ́mọ àwọn Gòǹbè, Adámáwá, Kébí, àwọn ẹni ẹ lọ́mọ ṣe wá sí yín fún àwọn lolóòṣà tààràtààrà. Ẹlòmíì ti wà lójú òpó. Hello, ẹ ti wọlé o.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o. King Olúrìn, ok, ẹ pè wá, ìgbóhùn yín yẹn dáadáa kò jáde. Wọ́n ní pé owó tá à ń gbà, kí là ń gbà fún àwọn irinṣẹ́ tá à ń rà ni. So lórí ẹ̀, tẹ bá máa ń wò ó, mi fi àkáǹtì mi síta àti ọ̀dà àwọn kan ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́. Kódà àwọn fóònù tá à ń lò yìí, àwọn supporting group ìtàn Yorùbá, fóònù méjì la pàrẹ́ rí pé ètò ti ń rìn, àṣé fóònù tá à ń lò tẹ́lẹ̀ ni wọ́n ti attack pẹ̀lú virus látòrí péjì ìtàn Yorùbá. Làwa àwọn irinṣẹ́ mi nínú stúdíò wa la wà tó ṣe pé ìnáwó sì ń bẹ rẹpẹtẹ. Tẹ bá wà, àwọn máìkì kan bẹ́ẹ̀ ń bì tó ṣe pé ẹyọ kan àwọn máìkì míì ó lé ní 250,000. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń lò. Gbé stúdíò yìí tóbi, àwọn tó ti débì wọ́n mọ bó ṣe rí. Irinṣẹ́ àti ọ̀dà ẹ rí bàbá bẹ̀rẹ̀, a ní kọ̀ǹpútà board tá a ọ̀dà tó ṣe pé 82 inch ní ńlá. Ìta ọ̀dà yẹn 300,000 ní. Ìmíì wà tó jù yẹn lọ, tó lágbára jà àwọn yẹn lọ. Àwọn yẹn wọ́n lé ní ₦2 million tó gbé touch screen ní ìta ọ̀dà tó tún ṣe kọ̀ọ̀kan sí. Lẹ́yìn yẹn, a ọ̀dà inverter tó ṣe pé yóò mọ̀ tán náà studio tá a bá ń ṣe program lọ́wọ́ tá a lè charge ń bẹ̀. A ọ̀dà yẹn lánàá. Owó tó wọ́n bá dé, 258,800 ló máa bá dé. So gbogbo ẹ̀ náà ni ó dé lọ́sẹ̀ tá a máa mú yìí. So pẹ̀lú àwọn nǹkan mìíràn àmì pé iṣẹ́ irinṣẹ́ kò yé bẹ́ẹ̀ bá ṣe ń rí sínú lèèyàn máa rà sí. Ẹnìkan ti wà lójú òpó.
Atọ́kùn, ẹ kú ètò.
Ètò ni o.
Hello.
Hello. WhatsApp number mi náà ló wà níbi kíní péèjì tá a fi kọ àkọlé. Mò ń gbọ́ yín o, à ń gbọ́ yín. Ah, ó ti rí, a dẹ̀ ń gbọ́ yín ketekete. WhatsApp number mi náà ni 08023687432 ìní WhatsApp number mi. Òun náà là ń lò fún àkáǹtì OPay àti ti PalmPay. À ń lò fún àkáǹtì OPay, PalmPay àti Money Point à ń lò fún bẹ̀tẹ̀. Ṣùgbọ́n tó bá ṣe pé direct Access Bank ní 0041874579. Laji Abbas náà ní ẹ̀ bá ń bẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún àwọn tó pè mí lánàá. Wọ́n ti ń bá wa ṣe àtúnṣe lórí kíní rẹ́gísítà ìtàn Yorùbá. Nígbà tó bá parí, ìgbẹ́ náà ni a gbọ́. Ẹnìkan ti wà lójú òpó láti sẹ́yìn ará Dubai tí lè ń pè sí orí WhatsApp ní.
Abẹ́ Dubai la fi pé ẹ jà lórí ètò.
Orí ètò la wà o.
Káàsán sà.
Tó pápápá.
Adúpẹ́ lọ́wọ́ yín gidi gan fún àwọn ẹ̀sìn. Adúpẹ́, in fact, adúpẹ́ gidi gan gan ni. Àkọ́kọ́ náà, nǹkan tí àwọn náà bá ní agbára bójú bó tẹ̀ sí kékeré, àwọn náà á fi sẹ́ń á fi sí rí.
Kò sí ní tó kéré, ojúṣe gbogbo wa ni.
Ṣùgbọ́n ní ìbéèrè kan.
Ẹ mò ń gbọ́.
Hello sà.
À ń gbọ́ yín o.
Ṣé à ń gbọ́ wa?
Bẹ́ẹ̀ ni.
Ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè gẹ́gẹ́ bí mùsùlùmí, mùsùlùmí lèmi náà, mùsùlùmí bọ̀, ṣùgbọ́n nǹkan ò yé mi. Ṣé àwọn tó jẹ́ Yorùbá bá ti jẹ́ Islam, tó bá jẹ́ àfa àbí ṣègbè àbí tó bá jẹ́ ìkan nínú àwọn àdúgbò àwọn ọmọ máa wò. Ẹ̀ṣẹ̀ ni kí wọ́n wọ agbádá, kí wọ́n fìlà, kí wọ́n dẹ̀ wà níbi Mumbai kan àti wá sí i. Ṣé ni kí wọ́n wọ aṣọ àwọn aráàbò ń báyìí? Ibi táwa wà níta yìí, kò sí nǹkan tó lè kà láyé. Ó gbọ́dọ̀ múra bí àwọn àṣà wọn níta yìí. Ṣùgbọ́n gbogbo ńlá ìláìta àwọn tí wọ́n ò gbọ́. Ṣé dandan ni kí wọ́n sọ gbogbo àṣà wa, ìmúra wa, kí wọ́n sọ gbogbo ẹ̀dá lórí? Kò yé àwa.
Àwọn bàbá tèmi tèmi mọ̀ Ẹ má bínú ṣe láwọn bàbá tèmi tèmi mọ̀, wọ́n fi láwa báyìí ni wọ́n ń dé tí wọ́n dẹ̀ wé láwàní tí wọ́n bá fẹ́ wé láwàní lẹ́ bàbá tèmi o.
Táwa ìgbà yìí kò sí nǹkan tó jẹ́.
Àwọn àáfàá wa táwọn gbogbo àwọn àáfàá àgbà wa, wọ́n ó dé fìlà tiwa báyìí ni tí wọ́n dẹ̀ wé láwàní sí. Àṣà aláṣà wọn gbà. Ìsìláàmù ní pé ká pa àṣà wa rẹ́, Ìsìláàmù ní pé ká gbàṣà wa lárugẹ ni. Ẹnìkan ti wà lójú òpó pápápá. Ẹ jẹ́ ń jẹ fáìnì, ẹ jẹ́ ń jẹ fáìnì lọ́dọ̀ olórí ẹbí lónìí. Mò ń gbọ́ yín o.
Ṣé kí n máa sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni, agbègbè ayé ló ń gbọ́ yín.
Nǹkan tẹ́mi fẹ́ fi kún ètò ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, but à ń láti wá ọ̀nà ìlọsíwájú bá ṣe máa yanjú ẹ̀. Ó dẹ̀ ní iṣẹ́ kan tí àwọn èèyàn ti ṣe tẹ́lẹ̀ sẹ́yìn. Pa Joseph Adéríbigbé, ó ní àwọn iṣẹ́ kan tó ṣe pẹ̀lú àwọn ìgbìmọ̀ wọn tẹ́ pé wọ́n fi memorandum, wọ́n fi ránṣẹ́ lọ sí National Assembly lórí platform títí wọ́n ní pé àwọn local government tó wà ní Kwara tó àti tó wà ní Kogi, gbogbo wọn ti sọ pé àwọn fẹ́ kúrò nínú North Central, wọ́n fẹ́ fara papọ̀ pẹ̀lú South West. Ibo ni iṣẹ́ yẹn dé? Because ní ninth National Assembly, wọ́n ní káwọn ninth National Assembly Committee kan review ẹ̀, kan wo Nigerian constitution, but a gbọ́ nǹkan kan mọ́ láti ìgbà tó ti gbé kíní yẹn jáde. Èmi fi pé solution là láti wá because gbogbo èmi yìí, ọ̀la wọ́n ń yí tàn tó ń ṣe lè ká kúkú yanjú gbogbo ẹ̀ once and for all. Àwọn èèyàn ti gbé ìgbésẹ̀ yẹn dé, ká wá yanjú ẹ̀ ní 10th National Assembly táwa yìí, because tá a bá ṣe A kò mọ.
Ẹ ṣé gan ni. Lọ́dọ̀ àfẹ́ kí ó máa pẹ́.
Iṣẹ́ ti wà already.
Ẹ ti Ẹ ti make point. Àfẹ́ kóyá ẹnìkọ̀ọ̀kan máa lò ju bí ìṣẹ́jú kan lọ. Ẹ rí i pé mi gan ojú ń kan mi, ẹja tó gbé pè. Ẹ ti wọlé o. Ẹ ti wọlé o.
Hello, ẹ ká ẹ kú ètò.
Ọlọ́run ló lètò ẹ̀.
Hello, ẹ kú ètò.
Ọlọ́run ló lètò ẹ̀ o.
Hello.
À ń gbọ́ yín o, gbogbo ayé ló ń gbọ́ yín o.
Orúkọ mi ni Alhaja Sàmì Onígèlè nínú Gbági. Ọlọ́run ó fún yín ṣe o.
Gbági ti Ìbàdàn.
Ẹ̀mí yín ó gùn o, kò ní ṣẹ̀mí yín o.
Ṣé Gbági nìbàdàn?
Gbogbo tẹ́sán. Ìgbági Ìbàdàn, Alhaja Sàmì Onígèlè lórúkọ tèmi.
Ok o.
Mo lótẹ́ẹ̀lì lẹ́yìn ọ̀dọ̀ yín bẹ̀ yẹn ní Mọ́tàlá ní ẹ̀rù lẹ́yìn ilé ọba àrífín.
Ok.
Ètò yín a máa ń wò dáadáa, inú wa dẹ̀ máa ń dùn. Tó ti yẹ níbẹ̀ yẹn, ẹ̀mí yóò gùn o, ẹ̀dẹ̀ tó kọ́ ọjọ́ ìbí èyí.
Ẹ ṣé gan.
Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ láyé o. Ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ yín o.
Àmín o. Àmín o.
Ọlá tó tóbi Ọlọ́run.
Ẹ ṣé pọ̀.
Ẹ fọ́jọ́ bí yín, màá sẹ́ǹdì nǹkan kékeré kan sí kẹ́ fi jẹ kéèkì.
Ó ti dá bá ilé ìyá mi náà ní ilé lẹ wa, ilé lẹ wa. Ẹ ṣé gan ni mà. Ẹlòmíì ti wà lójú òpó. Pápá pẹ̀jọ jájẹ́ máa ṣe pápápá, àfẹ́ kó máa ju ìṣẹ́jú kan lọ torí rò pọ̀. Ẹ sì ẹ ń jẹ fáìnì lónìí lọ́dọ̀ olórí ẹbí. Torí aago 10 ni mítìn.
Hello sir.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ máa káàárọ̀ sá o.
Ẹ kú ojúmọ́.
Ẹ kú ètò bàbá, orúkọ tèmi ní Ọlámilékan Ọmọgbọ́láhàn. Bàbá, Ọlọ́run á máa fún yín ṣe o.
Àṣẹ o.
Gbogbo ilẹ̀ Yorùbá á gbèyàn.
Àṣẹ o.
À ń rí iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Àwa náà ní fọwọ́ lẹ́rán.
Gbogbo nǹkan táwa náà bá rí pa lè máa fi fún yín ní support lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwa náà máa rí díẹ̀díẹ̀, Ọlọ́run á dẹ̀ máa fún wa ṣe.
Ẹ ṣé gan ni o, inú mi dùn.
Ọlọ́run á dúró tì yín o.
Àṣẹ o.
Torí gbogbo àwọn ọmọ.
Ẹ ṣé gan ni. Ìyá máa ṣe pápá pẹ̀lú méjì tí wà lójú òpó. Bákan náà, ọ̀rọ̀ tí ẹni tó pè wá sọ nípa ìgbìmọ̀ tí wọ́n gbé dìde ní ìpínlẹ̀ Kwara àti Kogi, á ṣiṣẹ́ lórí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ti wọlé o, ẹ kú dédé àsìkò yìí.
Hello. Kẹ ẹ ṣe gan ni o, ẹ kú
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ọ̀rọ̀ tí ń jà.
Hello, ah, ó ti re ìpè ń já pè. Àwọn èèyàn pọ̀ lójú òpó, àwọn èèyàn pọ̀ lójú òpó gan gan ni, gan ni, àwọn èèyàn pọ̀ lójú òpó. Gẹ́gẹ́ bá a ṣe sọ, ojúṣe gbogbo wa ni láti dá sí ètò ìtàn Yorùbá. Ojúṣe kìí ṣe tẹ́ Laji Abbas nìkan lè dá sí. Á lọ fún irinṣẹ́ ìwádìí ni, á lọ ọ̀tún ni, á lọ òsì ni. Ojúṣe gbogbo wa ni, kìí ṣe táwa nìkan lè dá sí. Ẹ̀rẹ̀ tó béèrè pé owó tá à ń gbà kí la fẹ́ fi ṣe fún irinṣẹ́ iná ni. Ìtàn ó dùn sọ. Tẹ bá wo ibi tá a wáyé lásán, rútà mẹ́ta ló ń bẹ ń bẹ. Pé tí kan bá ti fẹ́ ṣe, á já sórí mi kí nẹ́tíwọ̀kì yẹn bá lè dá ẹnìkan bóyá pé tí máa gbé kàn ni.
Hello sir, ẹ káàárọ̀.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Ẹ kú ètò sá o. Ẹ dẹ̀ kú ọjọ́ ìbí èyí. Mò ń pè láti Èkó, orúkọ tèmi ni Adéṣínà.
Ẹ kú àbọ̀.
Ẹ ṣe.
Tèmi fẹ́ sọ fọ́rọ̀ yẹn ni pé ìwé àwọn ìtàn yẹn, ẹ jọ̀ọ́, ṣé kò sí bẹ́ẹ̀ lè bá wa ṣe ìwé yẹn? Bóyá kẹ́ gbé ìgbìmọ̀ á tún máa support ẹ̀ náà ní ká pín káàkiri kí gbogbo wa ká ní àwọn ìwé ìtàn yẹn lọ́wọ́. Torí àwọn yìí tí ó bá ṣe fún ẹ̀yin, ṣe mọ̀ pé kò síbi tó ti ń kọ́ history.
Á ṣiṣẹ́ lórí ẹ̀.
Àwọn ọmọ wa tó ń dàgbà ń sìn, wọn ò rí history kọ́ ní school. So nǹkan tá a lè ní lọ́wọ́ nìyẹn láti máa fi tọ́ wọn, because wọ́n ti ń pa history rẹ̀, wọn ò ní lè mọ̀.
Bẹ́ẹ̀ni.
So Ọlọ́run á máa kún yín lọ́wọ́, Ọlọ́run á sọ agbára dọ̀tun sà.
Ẹ ṣé gan ni.
Ìmọ̀ràn tèmi nìyẹn sà.
Ṣe pọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a pè àtàwa tá à ń pè tí a ráyè pè wọlé torí pé pè ń já ìpè. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ gbogbo wa. Bẹ́ẹ̀mi ṣe máa ń sọ, ìtàn Yorùbá kì í ṣe tá a lè dá ààrẹ òpìtàn nìkan àbí Laji Abbas nìkan. Àwọn tó ti ń bá wa bọ̀ láti ọdún 13 wọ́n sì ń bẹ lórí ètò dòní. Àwọn ọlọ́dún 10 ń bẹ, ọlọ́dún 6 ń bẹ, títí dárí àwọn tó yóò join wa lọ́sẹ̀ tó lọ. Nígbà tí brọ́dà mi kan pè mí láti Ilé Ifẹ̀, wọ́n ní àwọn ẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa ni. Pé nígbà táwọn àwọn ẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa ni pé àwọn nígbà táwọn wá rí pé ìtàn rèé, iṣẹ́ ìwádìí ni, èmi náà kọ́, Ọlọ́run ọba ni. Nítorí pé ìtàn ká sọ̀tàn pẹ̀lú òdodo ọ̀rọ̀ ńlọ́sọ ààrẹ Laji Abbas di aṣíwájú. Ẹ bá a bá fẹ́ dá sí i, ẹ jẹ́ ká pè mí. Àwọn irinṣẹ́ nígbà tó bá dẹ̀dẹ̀ gbà náà láàrí, kì í ṣe pé irinṣẹ́ tó ṣe é fi hàn iná ni gbà náà láàrí. Torí àti àwọn ìkíní ìfátà tá a rà kékeré ni tákànrà máa rí lò ní stúdíò, òun ò lè gbé èsì tákànrà ń lò pé tí iná bá lọ, kò sí pé nígbà tá a bá ń ṣètò lọ́ngbà mẹ́rin iná kàn lọ, àìsàn máa wá máa kíkiní bọ power bank. Irú bá ṣe ń ṣe ètò lọ́wọ́ nísìnyí bá generator là ń lò. Àwọn náà dẹ̀ mọ̀ tí epo ń sọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Tó mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá à ń fi ọkàn tẹ̀lé wa, tá a gbà yí pé ilẹ̀ Yorùbá ilẹ̀ wa ni, ilẹ̀ wa ni, pé kò gbọ́dọ̀ bàjẹ́, kò sì gbọ́dọ̀ parẹ́. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ wa ni. Táwa náà bá fẹ́ dá sí i, Opay account àti PalmPay account, phone number mi ni. Ẹ kàn yọ zero wájú rẹ̀ kù, 8023687432. Tó bá ṣe pé Access Bank la fẹ́ lò, kò bá jẹ́ náírà àbí dọ́là, Access Bank yẹn náà la lò. Á lò 0041874579. Lẹ́ẹ̀kan sí, 0041874579 fún Access Bank. Laji Abbas náà ní ẹ̀rí bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà. Pẹ̀lú ògo Ọlọ́run, à ń bọ̀ ní alẹ́, a wà máa bá ìtàn ìṣọ̀kan Yorùbá, àwọn alábọ̀dé ilẹ̀ Yorùbá àti kí ló gbẹ̀yìn wọn, á bá bọ̀ ní alẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Títí ìgbà tá a tó pàdé, èmi á máa wí pé ejò kò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró, ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló.
Fún ẹ lóye yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ.